Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ò ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná fún títí àárọ̀ yìí, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wípé tó bá ti di àárọ̀ báyìí, òun náà ni àwa máa ń gbé ìròyìn ojoojúmọ́ lẹ̀ wa bó bá ṣe jáde níbẹ̀ òní, òun náà làwọn ò mọ̀ gbé wá sí etí gbọ́ yín tí ní pé kẹ́yìn ó jókòó kẹ́ ẹ sì mọ́ bá wa gbọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì àwọn kókó kòkó kókó eléyìí tó jáde tó sì dìròyìn, òun náà ni àwo kọ́kọ́ mú wá sí etí gbọ́ yín o, kó tó di pé a mọ̀ wọnú ìròyìn gangan lọ ní sàn án àti sàn án. Inú ìwé ìròyìn The Nation náà ni màá ti mú kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi fún títí àárọ̀ yìí, níbi tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń wà nílẹ̀ òkèrè, pàápàá jùlọ ní apá ibi tí ogun tó ti ń ṣẹlẹ̀, òun náà ni wọ́n ti pe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ṣèrà rónà o látàrí àwọn tí ń lọ sí ilẹ̀ mímọ́ Israel, àwọn ẹlẹ́sìn Kristi. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá tó ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèrè. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan rèé tí wọ́n fi sí gbàgà fún odidi ọdún 19 nítorí wípé ó lo ọ̀lọ́ àlùmọ̀ǹkọ́rọ́ àti ìfẹ́ ẹ̀tàn láti fi gbá arábìnrin kan ní mílíọ̀nù 4 dọ́là. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì jókòó sí o, níbi tẹ́mi ti mú àwọn ìròyìn eléyìí tó jáde. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni a ti gbégi dá àwọn tí wọ́n máa ń dáni lọ́nà wípé ó yá, owó orí yín dà àti àwọn owó míì tí ọ̀tọ̀ lójú òpópónà orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́, ó sì ti dòfin báyìí, kírú rẹ̀ kọ́ mọ́ wáyé mọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ọkọ àti ìyàwó kan rèé ní ilé-ẹjọ́ ni wọ́n ti fi sí gbàgà fún odidi ọdún 14 ní ìpínlẹ̀ Ondo nítorí wípé wọ́n ń ṣòwò ọmọ, wọ́n sì ń ta ọmọ, wọ́n ń ra ọmọ, wọ́n ń fi àwọn ènìyàn ṣe òwòkówò. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí náà ló ti jáde. Òfin tírí ló ti sọ̀rọ̀, ó ní ìdí rẹ̀ rèé o tóun fi pín gàárì pẹ̀lú Àtíkù. Ìdíwọ́ kí ló fà á? Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo fi ìkàlẹ̀ sí o. Arákùnrin kan rèé tó ṣàdédé ṣubú lulẹ̀ níbi tó ti ń jọ́ọ̀gì, tó ń sáré kẹ́sẹ́kẹ́sẹ́kẹ́sẹ́kẹ́sẹ́ tí wọ́n máa ń sáwọn. Ó ṣubú lulẹ̀, kò sì padà lè dìde mọ́. Ìṣẹ̀lẹ̀ náà ó kó àwọn ènìyàn láyà sókè níbi agbègbè tó ti ṣẹlẹ̀ yìí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Irú ìṣẹ̀lẹ̀ báwọn a tún máa ṣe kìlọ̀kìlọ̀ fún yàn, mọ̀rú ẹni tó mọ̀ bá fa wàhálà lásìkò yìí, mọ̀rú ẹni tó mọ̀ bá jà.
Ṣọ́ra o.
Eegun rẹ̀ lé, ojú rẹ̀ ó sì wálẹ̀. Ẹni tó kù ònú ilé fúnra rẹ̀ tó sì ń jọ́ọ̀gì, bára èèyàn ò bá le séèyàn á máa jọ́ọ̀gì? So ara rẹ̀ le kó tó kù ńlé ni.
Kó tó kù ńlé o.
Ṣùgbọ́n kọ́lọ́ ń gbà wá ń bẹ̀.
Àmín o.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà láti ẹnu ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ó ní ti sọ̀rọ̀ wípé ṣé ẹ rí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi ìlú Israel tí wọ́n fi ṣe bùjókòó, wọn láwọn ò tí ì ní lè ràn wọ́n lọ́wọ́ báyìí o, látàrí bí gbogbo ẹ̀ bó ti ṣe ń lọ, kí wọ́n ṣàfarasìkò náà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn yìí ló ti jáde wá o. Ìròyìn ọ̀hún ó sì dàbí ìbéèrè àti ìbéèrè tó rú papọ̀ mọ́ ìròyìn. Èèló gan ni owó oṣù òṣìṣẹ́ tó kéré jù? Èèló ló ń gbà gan? Ìwé ìròyìn Guardian ó fẹ́ sọ̀rọ̀ yìí o.
Èèló ló ń gbà? Kí ló dé tó kọjú ìbéèrè sí mi? Kí tiẹ̀ pẹ̀lú iye tí mò ń gbà.
Ọ̀nà èèló lówó oṣù òṣìṣẹ́ tó kéré jù?
So fẹ́ fi kún ni.
Mo fẹ́ yọ kúrò ní, ó ti pọ̀ jù.
Nítorí tó ń gbà tí mo jù báwọn.
Ó ti pọ̀ jù.
Abẹ́rẹ́ kéré.
Ó ti pọ̀ jù.
Ó ti yé mi.
Kí n yọ kú.
Ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé Tinubu náà ló ti yan Táíwò Ayọ̀délé gẹ́gẹ́ bí mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìkànnlú míì ni wọ́n mà ti yàn gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́ òṣèlú APC. Moses Aláké, àwọn sì ni alága ẹgbẹ́ ọ̀hún báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Insight Ọ̀yọ́ ló kọ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ náà ni ìròyìn eléyìí ló ti jáde o, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé fún àwọn tí wọn ò mọ̀, wọ́n ní Táíwò Adégbòdù eléyìí tí ó dágbére fún ayé, èyí ni àwọn nǹkan mẹ́fà tẹ́ ẹ nílò láti mọ̀ nípa rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Àwọn báńdíìtì, àwọn ikọ̀ afẹ̀míṣòfò eeṣin òkọ́kú, wọ́n mà jí àwọn ènìyàn 13 kan gbé níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù titun kan tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Òṣèré orí ìtàgé Mobimpe òun náà ló ti dá àwọn alátìlẹyìn rẹ̀ àtàwọn tí ń tẹ̀lé lójú òpó ayélujára, ló ti dá wọn lóhùn o, látàrí bí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ó yá sọ bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí bá a ti ń gbọ́ wípé òbí bèjì ó ti fèsì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Òní ni kò ní í dọ̀la o. Òní yìí ni, torí pé ìràwọ̀ kì í dájọ́ lẹ̀ kó sùkè. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá yóò búra fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí yìí, ìyẹn Túnjí Dìísù. Òní ni bàbá yóò ṣe ètò ìbúra náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Gómìnà Sanni náà ló ti sọ pé ẹ̀yin ará ìpínlẹ̀ Kaduna, ẹ̀yin dà? Ó ní ẹ dákun, òun béèrè ó kéré tán ìbò mílíọ̀nù 2 lọ́wọ́ yín fún ààrẹ Bọ́lá Tinubu ní ọ̀bálẹ́jọ́ nú. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní mo sì wà. Àwọn agbébọn wọn ṣekú pa àgbẹ̀ kan. Ará ìlú wọn bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn, wọ́n sì ké sí ìjọba ìpínlẹ̀ Ondo wípé ìṣẹ̀lẹ̀ yìí ó di gbọmọgbọmọ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni àwọn gómìnà ni wọ́n ti ṣe ìpàdé látàrí bó ni wọ́n ó ṣe jẹ́ kí àìṣètò ààbò eléyìí tó wà lẹ́nu lóró Benue sí Taraba láti jẹ́ kó dohun ìgbàgbé. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn olùjọ́sìn tí àwọn ajínigbé jí gbé ní inú ìjọ Sẹ̀lẹ̀ ní Uzo, wọ́n mà ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn mọ̀lẹ́bí tí wọ́n san òbítíbitì owó Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ wò ó, àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tí ń wù wọ́n náà ní ń fọwọ́ mú. Ẹgbẹ́ òṣèlú ADC ló sọ bẹ́ẹ̀ látàrí bí El-Rufai àti Malami bí wọ́n ṣe ń fojú winá òfin lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Tó àwọn kókó yìí àti kókó míì.
Yes, bó ṣe jẹ́nu náà ni a mọ̀ mú wá sí etí gbọ́ yín fún títí àárọ̀ yìí. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì alàlújá yìí tó ń fẹ́ dé, ìkànnì CPT 9.1 FM eléyìí tá a kalẹ̀ sí Ìṣíà, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìlú Òkè ò, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni a fi kalẹ̀ sí láàrin gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ tí ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, òun náà ni ẹ mọ̀ gbádùn wa. Ò tí yín kàn ní pé kẹ́yìn kẹ́ ẹ tẹ́tí, tẹ́ ẹ bá sì ti tẹ́tí kẹ́ ẹ gbọ́ wa, tẹ́ ẹ bá sì ti gbọ́ wa kẹ́ ẹ dá sí i, tẹ́ ẹ bá sì ti dá sí i, ẹ má jà á bújọba o. Gbogbo ìròyìn tá a bá kà, kò sí kankan tí ìjọba fi bú wa ń bẹ̀. Tíjọba ò bá sì ti bú wa, kí la fẹ́ máa bú ìjọba fún?
Ẹ mọ́ sọ̀kò.
Ẹ má sọ̀kò làṣà.
Ẹyẹ ìyá rẹ.
Ẹrẹ ìyá mi ni o. Ẹyẹ ìyá tí n bá máa sọ pé ẹyẹ ìyá mi ni, wọn ní máa bẹ̀rù mi. Àwọn èèyàn mọ̀ pé mo wọn ní máa pé ní kankan.
Bẹ́ẹ̀ ni, ọmọ àbọ̀ Òṣogbo.
Èmi náà mo fẹnu gbára mi lẹ̀ ebe tí lágbomo nìkan la ní àwọn ológun.
Tí wọ́n bá ti so kinní lórí ọkọ̀ báyìí.
Ó mọ̀ gbowó, ó mọ̀ gbowó. Ọmọ ìgan tún mi rí pé Ìgbòho má gbèdì, má wulẹ̀ gbèdì, má gbèdì. Ó tún ti dákọ ẹnìkan bẹ́ẹ̀, èmi ò dákọ o.
Ọmúra.
Agúnmu nìkan làwọn á ṣe lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Agúnmu lóògùn Òṣogbo.
Agúnmu jẹ̀dí.
Nǹkan kan tá a mọ̀ nù, ogun tá a mọ̀ agúnmu nù.
Káre.
Ẹ bẹ́ẹ̀ kú ti sọ wá lẹ́nu. Àtẹni tó ń ṣe kinní lókè òun bí yóò mọ ní kinní bàbá Òṣogbo ni o. Ẹ wò, ẹ káàárọ̀ òjé, akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúnà ròyìn bí a ti ṣe ń sọ ọ́ lọ. Ẹ dákun, tí a bá ti tó àkókò tá a bá fẹ́ dá sí i, ẹ dákun, ẹ jẹ́ á dá sí i. Ẹ ogun ò dàbí iyán, kò dàbí ẹ̀kọ́. Ẹ jẹ́ á fi yìí ká tún fi rọ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ ṣe rí ọ̀rọ̀ ayé ti dáyé ayélujára, ní tábà máa sọ lórí ayélujára, ẹ jẹ́ á mọ̀ ọ́n nítorí Ọlọ́run. Àwọn orílẹ̀-èdè tí à ń lérí sí wọn, wọ́n ti ń sọ fún wa pé èèyàn lérí sáwọn o. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Pé
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ìyàwó tó yà ni kò ní ṣe kinní kan fún ẹni ó lù mí.
Ayé lù mí ọ̀dà. Sọ gẹ́ẹ̀tì ẹ̀.
Ká ṣọ́ra o.
Ambassador Ọlárẹ̀wájú Alimi ló kọ mi ò ló kọ ẹnìkejì mi tájọ kàwé láàárọ̀.
Bó ṣe jẹ́ náà ní ohun téńté báyìí ní igba ṣe lórí omi o, àtàní máa ń lékè òrùlé. Àwa ìkànnì CP 9.1 FM alẹ́ tipátipá sí ìlú òkè ò bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan, a sì ń dún sétí gbogbo ọmọ ẹ̀dá darí wọn láti jẹ́ kí àwọn ènìyàn wa kí wọ́n mọ ibi tí ìlú dé dúró àti bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, ká sì jẹ́ kí àwọn ènìyàn wa kí wọ́n mọ̀ wípé pẹ̀lẹ́ báyìí là ń pàǹkúrú pẹ̀lẹ́, igba pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya, ohun afẹ̀sọ̀mú kì í bàjẹ́, ohun afagbáramú kòkòkò ní ilé káṣon gbogbo pẹ̀lẹ́ kòtù. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, káwọnú ìròyìn àwọn náà ló kù.
Bẹ́ẹ̀ ni, káwọnú àwọn ìròyìn ọ̀hún náà ni ó ti kù báyìí ní ọ̀bálẹ́jọ́ nù o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n fi orílẹ̀-èdè tó wà ní àárín gbogbo àgbáńlá ayé tí wọ́n fi ṣe bùgbé, pàápàá jùlọ ní àwọn apá ibi tí ogun tí ó ti ń wáyé, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí ó ṣàṣèraró náà o látàrí àwọn tí wọ́n mọ̀ wá ṣe àwọn iṣẹ́ ilẹ̀ mímọ́, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Israel, látàrí bí àwọn ìjàgbòdù bó ṣe ń wáyé ní àárín gbùngbùn orílẹ̀-èdè àgbáńlá ayé, pàápàá jùlọ ní àwọn apá abìkan níbi tí ọ̀rọ̀ èmi ju ìwọ òjùmí tó ti dógun lẹ̀, tó sì ti di pé à ń sọ àdó olóró, à ń sọ sí ara ẹni. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni ìpè tó ń wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ilẹ̀ òkèrè lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ kó tó dìgbà yìí. Òun náà ni àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pera wọn ní Islamic Movement in Nigeria, eléyìí tí wọ́n jẹ́ pé láti orílẹ̀-èdè Iran òun náà ni wọ́n ti dá wọn lẹ̀. Àwọn Shiite òun náà nìyẹn ò tí wọ́n dálẹ̀ ní ọdún 1970 látọwọ́ Sheikh Ibrahim El-Zakzaky. Òun náà ni wọ́n mọ̀ tí ń ṣe ìwọ́de látàrí ìkọlù tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Iran, tí wọ́n ní ẹ má pa àwọn ọmọ orílẹ̀-èdè Iran mọ́, àwọn ọmọ ìlú wa mọ́, àwọn èèyàn wa mọ́ ní àbí tí àwọn ìwọ́de ọ̀hún tó ti ń wáyé lára àwọn ìpínlẹ̀ ọ̀hún náà láti rí ìpínlẹ̀ Kano, Kaduna, kódà ó wáyé ní Ìpínlẹ̀ Èkó. Tẹ̀yìn ọ̀bá gbàgbé, tẹ̀ bá rántí, tẹ̀ bá rántí, tẹ̀ bá gbàgbé, ẹ rántí pé lẹ́nu lọ́lọ́ yìí òun náà ní ìkọlù ló ń wáyé láti orílẹ̀-èdè Iran sí orílẹ̀-èdè USA àti orílẹ̀-èdè Israel tí wọ́n jọ pàmò pọ̀, tí wọ́n sì jọ ń kojú orílẹ̀-èdè Iran. Gbogbo eléyìí òun náà ló ti á wá dá wàhálà alẹ̀ látàrí mímọ́ lẹ àdó olóró àwọn àdáò eléyìí tí àkọ́kọ́ gbé ni lọ sókè kó tó wá jẹ̀ní sébútú. Wọ́n ní gbogbo eléyìí òun náà ló ti wá dá ìlà ìlò àti àìbalẹ̀ ọkàn ló ti dá alẹ̀ o lásìkò tí àwọn orílẹ̀-èdè méjèèjì tí ń sọ̀kò àwọn àdó olóró tí ń sọ ọ́ síra wọn. Lára àwọn orílẹ̀-èdè táwọn náà tún wá ti fi ara kó ń bẹ̀, òun náà láti rí orílẹ̀-èdè Saudi Arabia, United Arab Emirates, Qatar, Bahrain, Jordan àti àwọn orílẹ̀-èdè míì. Wọ́n ní lásìkò tá a wà yìí, lẹ́yìn ìgbà tí ọwọ́ ti ba ẹnìkan tí wọ́n pè ní aṣíwájú àwọn ẹlẹ́sìn ní apá orílẹ̀-èdè Iran, Ayatollah Ali Khamenei, wọ́n ní látìgbà tí ọwọ́ ti bá, wọ́n ní tòun tí wọ́n mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn míì tí wọ́n lé ní 700 níye, òun náà ní wọ́n ti gbẹ́mìí mì. Wọ́n ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí, èèyàn mẹ́sàn-án òun náà ni ó ti gbẹ́mìí mì o ní orílẹ̀-èdè Israel, tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà àwọn ò tí ì pàdánù ju èèyàn mẹ́ta péré lọ tí wọ́n sì jẹ́ ọmọ ológun. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wá wà nílẹ̀ òkèrè òun náà ni wọ́n ti wá ń sọ ọ́ wípé ẹ wo, ẹ dákun, lásìkò yìí ìntàrọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ni pé pàápàá jùlọ ọmọ ẹlẹ́sìn ìgbàgbọ́ eléyìí tí wọ́n máa lọ fún ilẹ̀ mímọ́ ti Israel, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n dúró lé ná. Ẹni tí ó jẹ́ akọ̀wé àpapọ̀ fún àwọn àjọ tó máa ń lọ orílẹ̀-èdè Israel, pàápàá jùlọ fún àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, Bishop Stephen Adégbìtẹ́, òun náà ló sọ̀rọ̀ tó sì buwọ́lù láti ẹnu ẹni tí ó jẹ́ alukoro fún àjọ ọ̀hún, Celestine Toruka. Nígbà tó sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò tá a wà yìí, ètò ààbò orílẹ̀-èdè Israel kò rẹ́sẹ̀ walẹ̀ o, a sì gbúdọ̀ ṣọ́ra fún àwọn èèyàn wa tí wọ́n máa lọ sí ilẹ̀ mímọ́, nítorí pé bìnà bá ń jó, èmi ò tẹ̀lé Jésù, bòjò bá ń rọ̀, èmi ò tẹ̀lé Jésù. Kìí ṣe níwájú àwọn nǹkan tí wọ́n lẹ̀ yìí o, ẹ ṣọ́ra o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Kọlọ́run kó ṣàánú wa ni o.
Ẹ tẹ̀lé Jésù lásìkò rọ́kẹ́tì yìí o.
Nípa ọ̀rọ̀ ológun dé.
Ogun ò dàbí yàn àwọn tí wọ́n máa ń béèrè fógun lànà wọn máa ń ṣe mí pé ṣé ẹ rógun
Mo rí fọ́nrán fídíò kan nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yìí ní bàbá wọn àgbàlagbà ní o.
Fídíò rẹ̀ wà lórí fóònù mi.
Níbà ní.
Bàbá ní ká kó gbogbo wọn.
Tó
ìmọ̀ kó wọn náà rí sí ni o, tó gbogbo wọn wọ́n pè wọ́n ní ká Ká kó gbogbo àwọn lọ ọ̀rá ni ká lọ pa wọn dànù gan.
òun lọ ọ̀rá ni wọ́n lọ jà.
Kí ló dé? Ẹ kí n ti yín pẹ̀lú ra.
Bàbá mo tún wá wò pé bàbá yìí mọ̀ gbà rẹ̀ fa.
Àwọn èèyàn tiẹ̀ sọ pé bí àti bàbá jẹ́ sáàrì ló da bàbá láàmú. Ó wá lọ wo kọ́mẹ̀ntì. Bàbá ní kí wọ́n bàbá irú kọ́lọ̀ aṣọ rẹ̀ bàbá wọ̀ blue ni.
Kọ́lọ̀ aṣọ ta ni?
So ṣe bó ló wo.
Kọ́lọ̀ aṣọ yóò ṣe sọ ó fi wé aṣọ mi. Wọ́n fi wé aṣọ mi jọ.
Ó bá ọmọ Nàìjíríà bàbá.
Àní wọ́n fi wé aṣọ mi.
Bàbá ní ká kó gbogbo àwọn lọ rà ká lọ pa wọn dànù.
Ó ti dáa.
Kí aláàdé lórí kéde ṣebí Yorùbá làwọn ń sọ lẹ́nu, Arabic ni rà ń sọ.
Àbí àwọn tẹ̀ dọ́ ọmọ.
Ẹ ń bo wọn sọmọ yẹn mọ́mọ́ yìí ni.
Tó kásún sápá wájú o, ọjọ́ bíi eré kìí ṣeré, káṣíwé àgbéjẹ mọ́wọ́ o, àgbéjẹ mọ́wọ́.
káṣíwé
Gbogbo ibi kíbi tá a bá ti ń pètè pèrò ìjà, tá à ń pètè pèrò wàhálà, tá à ń pètè pèrò ogun, ogun ọ̀dà bí iyán, kò dàbí ẹ̀kọ́, kò dàbí kájẹ yín pẹ̀lú ọbẹ̀ òsíkí tán, káró sọmọ́dé káwọlé tó bì ẹni. Ọ̀gbọ́n tí wọ́n máa ń sọ wípé
ó bá débẹ̀ lọ́sàn-án àwẹ̀.
Ọkàn ẹ̀ dọ̀tí, á padà fi kinní tí wọ́n fi ń fọ kinní wọn á fi fọ ọkàn ẹ̀ kó lè mọ́.
lọ́sàn-án àwẹ̀ Yóò tún lọ́ọ̀dì.
Ìyẹn ọ̀dà ìyẹn mo ti yọ lọ́ọ̀dì máínọ́ọ̀sì lọ́ọ̀dì lọ́kàn rẹ̀ fi yẹn kalẹ̀, àbí ìyẹn náà tó ti ń dọ̀kẹ́ láàmú, ọ̀dà yọ ìyẹn èyí tó bá kù kọ́ mọ́ fọwọ́ mu. Ẹ wo ẹ̀yin ènìyàn wa, ẹja tẹ̀síwájú o. Àwọn olùjọ́sìn tí wọ́n jí gbé ní ilé ìjọ ṣẹlẹ̀ ní Uzo, wọ́n ti gba ìtúsílẹ̀ lẹ́yìn òbítíbitì owó tí àwọn mọ̀lẹ́bí wọn san, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ń jábọ̀ rẹ̀. Ìwé ìròyìn Punch ló jábọ̀ báyìí wípé àwọn tí wọ́n jí gbé ní ìjọ Celestial Church of Christ Uyo ní Uzu, ẹnu mi àgò, ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn ẹbí wọn san owó ìtúsílẹ̀. Àwọn mọ̀lẹ́bí tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀, wọ́n sọ wípé márùn-ún níye ni àwọn olùjọ́sìn tí wọ́n jí gbé ọ̀hún nínú ilé ìjọsìn nígbà tí wọ́n ń ṣèsìn lọ́wọ́ Tí ẹ bá gbàgbé, oríṣiríṣi ìròyìn ló ti jáde nípa ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti kọ́kọ́ ṣáájú jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti tádìó, bẹ́ẹ̀ ni àwọn ti ń wọnú igbó káàkiri láti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò ajínigbé ọ̀hún tí wọ́n ń da omi àlàáfíà agbègbè náà rú gùdùgùdù, tí àwọn yóò sì fi ojú wọn ba ilé ẹjọ́ tí wọ́n fi jó lamba pa ní iwájú òfin. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde ní àwọn oníwèé ìròyìn ni wọ́n kàn sí ilé ìjọsìn náà láti ṣe iṣẹ́ ìwádìí àti láti fi òkodoro ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣé òtítọ́ ni wọ́n gba ìtúsílẹ̀ àti wípé ṣé àwọn mọ̀lẹ́bí ṣé wọ́n san ìwó. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alàgbà nínú ìjọ náà gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé wípé mílíọ̀nù 9 náírà ni àwọn san tí kò já létí kó tó di wípé àwọn ajínigbé yìí wọ́n tú àwọn ènìyàn àwọn kalẹ̀. Ó tẹ̀síwájú wípé tí àwọn ènìyàn ìlú ò bá gbàgbé, ó sọ wípé 40 mílíọ̀nù ni àwọn ajínigbé wọ̀nyí wọ́n ń béèrè fún tẹ́lẹ̀ kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé ẹ dákun, ẹ jọ̀ọ́ jàre, ẹ má ṣe báyìí, kó tó di pé wọ́n dínkù sí mílíọ̀nù 9 náírà. Nínú ọ̀rọ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá ti kọ́kọ́ ṣáájú sọ wípé àwọn tí wọ́n gba ìtúsílẹ̀ yìí wọn ò san owó kankan, ṣùgbọ́n alàgbà tó ń tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí ó ní irọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ń pa, àwọn san mílíọ̀nù 9 náírà kó tó di wípé wọ́n tú àwọn ènìyàn àwọn kalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wọ́n wá ti rọ àwọn ará ìlú wípé kí wọ́n wà lójúlọ́lá kan fi sọ́rí àti wípé kí wọ́n máa fi gbogbo nǹkan tí ó bá ń lọ kí wọ́n máa fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Àwọn yóò sì rí dájú wípé àwọn fi gbóró òfin gbé gbogbo àwọn ajínigbé ọ̀hún tí àwọn yóò jẹ́ kí wọ́n fojú winá òfin. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti mú ìròyìn eléyìí níbi tí ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n ti yan Táíwò Oyèdélé gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ mínísítà fún agbọnnu eléyìí tó ń mójútó ètò ìṣúná ti ìpínlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu òun náà ló ti yan ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé gẹ́gẹ́ bí ẹni tí yóò mójútó tí ó jẹ́ mínísítà fún ètò ìṣúná àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Minister of State for Finance. Òun náà ni oyè eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbébọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe jáde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà. Òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé Oyèdélé òun náà ni ó gba ipò òun lọ́wọ́ Dókítà Doris Anite Uzoka, ẹni tí ó ti fi ìgbà kan rí di agbọnnu ọ̀hún tó ti dì í mú. Anite Uzoka òun náà ni wọ́n wàá gbé lọ sí agbọnnu eléyìí tó ń mójútó ètò ṣíṣe àmójútó owó àti líla ìlànà lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ mínísítà fún ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìṣúná. Òun náà ni yóò gba àkóso ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu tó ti di ipò ààrẹ mú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé wọ́n ti wá fi ókọ Oyèdélé, wọ́n ti fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣe àyẹ̀wò àti láti buwọ́lù ú kí wọ́n tó lè kéde rẹ̀ ní bó ti yẹ kó rí. Oyèdélé, ẹni 50 ọdún, òun náà ló jẹ́ ògbóǹtarìgì ẹni tí ó kọ́ nípa ìṣirò tó sì kọ́ nípa ètò eléyìí tó jẹ́ ti àwùjọ, public policy expert. Òun náà ni o. Wọ́n ní kó tó dìgbà yìí, òun náà ló lọ sí ilé ẹ̀kọ́ Yaba College of Technology eléyìí tó ti gba ìmọ̀ ìjìnlẹ̀ nípa à ń ṣe ìṣirò àti ètò ìṣúná. Lẹ́yìn èyí, ó lọ sí ilé ẹ̀kọ́ Oxford Brookes University níbi tí ó ti ṣe tó ti gba ìmọ̀ ìjìnlẹ̀ náà nípa ọ̀rọ̀ ètò ìṣúná. Lẹ́yìn èyí, òun náà ni arákùnrin yìí ló tún lọ sí ilé ẹ̀kọ́ eléyìí tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom ní ìlú London níbi tí ó ti lọ kọ́ náà nípa ètò ìṣúná yìí náà ni o tó ti kọ́ dáadáa. Lẹ́yìn èyí, ó tún lọ sí Harvard Kennedy School níbi tí ó tún ti kọ́ nípa ètò ìṣúná náà. Ètò ìṣúná ń gbóná burúkú burúkú lórí rẹ̀. Wọ́n ní lẹ́yìn èyí, Oyèdélé tẹ̀ ń wò yìí, ọ̀jọ̀gbọ́n tún ni ní ilé ẹ̀kọ́ tó tún gba ìmọ̀ ọ̀jọ̀gbọ́n ní ilé ẹ̀kọ́ Babcock University eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn èyí, òun náà ni ó wá ti kẹsẹ̀ járí o. Èyí náà sì ni àwọn àmúyẹ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n rí lára Táíwò Oyèdélé kí wọ́n tó yàn án gẹ́gẹ́ bí mínísítà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o, pẹ̀lú orúkọ ààrẹ tó dáhùn, orúkọ ààrẹ Tinubu ń wo èmi náà dá o.
Ó yá dá.
Bóyá ó lè jáwó.
Ó lè jáwó.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo ti dá.
Yọ yọ nǹkan mọ́ wọrí.
Yọ yọ nǹkan àbí?
I promise you.
Minimum wage.
Kí ló ń ṣèwọ́ ọ̀wẹ́ pẹ̀lú minimum wage láàárọ̀ yìí?
Tó ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá yóò búra fún Túnjí Dìísù lónìí ni, kò ní dọ̀la o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìwé ìròyìn Punch wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé bàbá yóò búra fún Ọlátúnjí Dìísù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n buwọ́ lu ìyànsípò ẹni náà pẹ̀lú gbogbo àwọn èèkàn ìlú tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n buwọ́ lù ú lẹ́yìn ìgbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá ti fi orúkọ Túnjí Dìísù sọ̀wọ́ sí wọn wípé kí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀, kí wọ́n sì fi ojú lámìntọ́ kí wọ́n fi wò ó. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe ń jábọ̀ rẹ̀, ọ̀rọ̀ náà ló di mímọ̀ láti ẹnu alukoro àti ìfiléde fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Báyọ̀ Ọ̀nànúgà òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ náà, èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá darí ìpàdé náà, èyí tí igbákejì ààrẹ Kashim Shettima tóun náà wà ní ìkàlẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn gómìnà, àwọn alága, àwọn ọmọ ìgbìmọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó ń rí sí ọ̀rọ̀ nípa ètò ààbò fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti wà níbẹ̀. Àwọn ìkàn ìlú yìí ni wọ́n fi ọwọ́ Ọlátúnjí Dìísù tí wọ́n fi ọwọ́ rẹ̀ sọ̀yà, tí wọ́n sì sọ wípé ó tó gbangba sùn lọ́gìnìtì àti wípé awọ rẹ̀ kájùlù, torí wípé báwọ̀ ọ̀bá kájùlù yíya ní òyà o. Nínú ọ̀rọ̀ ọ̀kan ọ̀jọ̀kan àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi òṣùbà ńlá wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ìyànsípò Ọlátúnjí Dìísù wípé ẹni náà ó tó gbangba sùn lọ́yẹ̀, kì í ṣe ta àbárí mọ́kọ́ o, bọ́mọ ẹni bá dára káwí kì í ṣe bí ká fi ṣaya, àti wípé yíyan Ọlátúnjí Dìísù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó ní í ṣe pẹ̀lú àkọsílẹ̀ àti iṣẹ́ rere tó ti ṣáájú ṣe o, àti bó ṣe jáfáfáfá tó lẹ́nu iṣẹ́ tó yàn láàyò. Nínú ọ̀rọ̀ mínísítà fún olú ìlú Àbújá Nyesom Wike, òun tiẹ̀ ó gbé òṣùbà fún ààrẹ Tinubu, ó sì ṣàpèjúwe Ọlátúnjí Dìísù gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó tó gbangba sùn lọ́gìnìtì tí kì í fi gbá kan bọ̀ kan nínú bí igbá oko. Ìwé ìròyìn Punch ó kọ ìròyìn náà, ó gùn rẹpẹtẹ bí ìwé ìpẹ̀jọ́, ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni gómìnà Sanni Tajudeen òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé àwọn ṣèlérí o ìbò ó kéré tán mílíọ̀nù 2 fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu tó bá ti di inú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027. Ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà Tajudeen Abbas òun náà ni ó mọ̀ ti rọ gbogbo àwọn èèkàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn àti àwọn tí ó mọ̀ mójútó ẹgbẹ́ òṣèlú APC pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kaduna kí wọ́n dákun o, kí wọ́n jábọ̀ ìbò mílíọ̀nù 2 fún ààrẹ Bọ́lá Tinubu tó bá ti di ọdún 2027. Ó sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n yọjú rẹ̀ bọ́ńbọ́ síta wípé Isaac Atiku Sanke òun náà ni yóò máa jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú náà, ìyìn pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kaduna, níbi ètò ìpàdé gbogbogbò eléyìí tí wọ́n ṣe tó wáyé ní Murtala Muhammed Square tó wà ní ìlú Kaduna ní àná òde yìí. Wọ́n ní Sanke, ẹni tí wọ́n bí ní ọdún 1983, òun náà ni ó jẹ́ pé lásìkò yìí ló jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ àlàáfíà àti yíyanjú aáwọ̀ ìyẹn sí gómìnà Uba Sani, lẹ́ni tí ó sì ti jẹ́ èèkàn láwùjọ inú ẹgbẹ́ òṣèlú APC kó tó dìgbà yìí. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà Uba Sani òun náà ló ṣe àpèjúwe ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé lánàá òde yìí tí wọ́n fi yọjú àwọn tí ó mọ̀ darí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi yọjú rẹ̀ bọ́ńbọ́ síta. Ó jẹ́ ó di mímọ̀ wípé eléyìí náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kaduna ọjọ́ ọ̀la rẹ̀ yóò sunwọ̀n. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn yọjú àwọn tó jẹ́ pé àwọn wọ́ọ̀dù wọ́ọ̀dù tó wà ní ìpínlẹ̀ náà tí àwọn sì ti jọ fẹnu kò wípé tó bá di ọdún 2027 ẹgbẹ́ òṣèlú eléyìí táwọn òṣìṣẹ́ fún òun náà lẹgbẹ́ òṣèlú APC, tá a sì làwọn òṣìṣẹ́ fún nínú ẹgbẹ́ òṣèlú APC ààrẹ Bọ́lá Tinubu náà ní. Nínú ọ̀rọ̀ eléyìí tí gómìnà Tó náà wá sọ, ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, kí gómìnà ó sàmọ́ wọ́ọ̀rì tiẹ̀, tó bá ti di ọdún 2027, àwọn ó gbé ìbò mílíọ̀nù 2 iná làwọn ó gbé bun gómìnà wípé ó yá, ẹ gbà àbòyẹn, ẹ mọ̀fúnlẹ̀ dá nǹkan kan padà o, àwa kà fún yín lọ́fẹ̀ẹ́. Ọ̀rọ̀ yìí náà ló jáde o látẹnu ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Tajudeen Abbas, àti gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, ní ọ̀rọ̀ wọn ọba lẹ́jọ́ nù inú ìwé ìròyìn Nigerian Tribune. Òun náà sì ni ọ̀rọ̀ ọ̀hún ló ti jáde. Ẹ jáde ẹ̀ka ìpolówó ọjà, tá a bá padà dé, àjímúná ròyìn àjímúná ó ń tẹ̀ sọ́wọ́ wájú. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wò, ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Báńbá ń rebi àádánilógún ọdún, báńbá ń rebi àádánilọ́gbọ̀n oṣù. Bàbá wa Ismaila Orílóníṣe Télọ̀, bàbá lọ nílẹ̀ yìí kò dágbà kan o, ní ilé àáfàá Ṣáká ní ìsàlẹ̀ àáfàá ní ìlú Òkè o. Wọ́n jáde láyé lánàá òde yìí, èyí tí ètò ìsìnkú wọn yóò sì wáyé ní déédéé aago 8 òwúrọ̀ òní. Àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ tó fi mọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ yìí kan wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Bàbá onínúure. Olùkéde ní Zainab Adégbìtẹ́ àti Mariam Adégbìtẹ́ fún gbogbo ẹbí.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn àjímúná ròyìn ó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú o. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí ìkànnì yìí kí a bá yín polówó ẹ̀. Ẹ kẹ́sì mọ́ gbàgbé, tí ó bá ti di ọjọ́ Friday, òun náà ní Holy Ghost Service eléyìí tí ìjọ Redeemed Christian Church of God eléyìí tí wọ́n máa ń ṣe ní ìkànnì yìí, bẹ̀rẹ̀ láti aago 10 àṣálẹ́. Ẹ darapọ̀ mọ́ wọn bó ṣe ń ṣẹlẹ̀ ní Convention Ground ní ìlú Èkó. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ṣẹ̀ máa gbọ́ ní àyín ní aago 10 alẹ́ títí tí ó fi di òru gbẹ̀rẹ́. Holy Ghost service, àwọn tí ó ti máa ń darapọ̀ mọ́ tẹ́lẹ̀, àwọn náà wọ́n ó ti mọ̀ bí ó ṣe máa ń lọ, bó ṣe jẹ́nu ìròyìn àjímúná.
Ẹ̀yin èèyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ṣíṣe ìwádìí gbogbogbò ìdílé, agbègbè tí àìní pọ̀ jùlọ sí, tó ti ìgbé ayé nínú àìní fún ìgbà àkọ́kọ́ irú rẹ̀ láàrin ọdún 29? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe ìwádìí gbogbogbò àwọn ìdílé wa, agbègbè tí àìní pọ̀jù sí àti àwọn tó ń gbé nínú àìní lójúnà àti ṣe ìrànwọ́ fún ààtò tó mọyán lórí ètò ìṣúná fún ìdàgbàsókè gbogbo wa ni o. Ètò ọ̀hún tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2026, 16 February 2026. Ẹ má wàá gbàgbé o, oṣù kan gbáko ni ètò yìí yóò fi wáyé ní gbogbo ìjọba ìbílẹ̀ 27 tí ó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀síwájú pẹ̀lú àkọsílẹ̀ tó dúró re fún àkọsílẹ̀ ìgbé ayé tó dára. Ẹ jẹ́ kí á ṣí àwọn ilẹ̀kùn wa láti fún wọn ní àwọn ẹ̀rí tó dájú nípa wa. Ẹ jẹ́ kí á túbọ̀ ró ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbára sí i pẹ̀lú àwọn àkọsílẹ̀ àti ẹ̀rí pọ́nbélé, nítorí lápapọ̀ gbogbo wa lájọ dìde, lápapọ̀ àjùmọ̀ gòkè àgbà fún ọjọ́ ìlà tó dára. Àwọn agbátẹrù ètò yìí ni Ọ̀yọ́ State Bureau of Statistics, Ministry of Budget and Economic Planning, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ UNICEF. Fún àlàyé kí 08067215162 tàbí 08052255622.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin ènìyàn wa, à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Bí ẹ ṣe ń wò wá, bí ẹ ṣe ń gbọ́ wa, inú wa ń dùn sí i.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà ẹ gbé ìkéde ìpolówó ọjà yín wá, ẹ jẹ́ ká bá yín ṣe é, yóò nítumọ̀, yóò sì dùn gbọ́ngbọ́n, yóò kàn sí i. Ká sún sápá wájú níbi ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí wọ́n dì lédè òyìnbó táwa ń tú tá ń tú ní ìpele ìpele lédè Yorùbá sétí àwọn aráalé. Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹgbẹ́ òṣèlú APC títí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n yan ọmọ Òkè Ògùn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú náà.
Ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé alàgbà Moses Aláké Adéyẹmọ tó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní sáà ètò ìṣèjọba gómìnà tó dolóògbé Abíọ́lá Ajímọ̀bí ni wọ́n ti yan alàgbà Moses Aláké Adéyẹmọ báyìí fún ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú náà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ bíbí ìlú Ọ̀gbọ̀rọ̀ tó jẹ́ ọmọ bíbí ìjọba ìlà oòrùn Ṣakí ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága fún gbogbo ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkéde náà ló di mímọ̀ láti ọ̀dọ̀ Afeez Bọ́lájí Rẹpẹtẹ tó jẹ́ olórí ọ̀dọ́ tẹ́lẹ̀ rí ní fún ẹgbẹ́ òṣèlú náà àti akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, yẹn akọ̀wé àwọn ọmọ ìgbìmọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti fi orúkọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó níbi ipò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún. Lánàá òde yìí ni ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka tètè ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe ìpàdé kan èyí tó kó púpọ̀ àwọn ènìyàn sínú àti àwọn èèkàn àti àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ náà tí wọ́n wà ní ìlú Ìbàdàn. Níbi ìpàdé ọ̀hún gan ni wọ́n sì ti yan àwọn ọmọ òye. Ẹni àkọ́kọ́ tó jẹ́ alága òun náà ni alàgbà Moses Aláké Adéyẹmọ, pẹ̀lú Dókítà Taofeek Lamidi, òun ni igbákejì alága, pẹ̀lú Barrister Fatai Adesina gẹ́gẹ́ bí akọ̀wé, Honourable Lukman Owó ní Kókó gẹ́gẹ́ bí igbákejì akọ̀wé. Àwọn ènìyàn fẹ́ mọ àwọn ènìyàn yòókù, wọ́n pọ̀ rẹpẹtẹ o. Gbogbo àwọn ọmọ òye tí wọ́n yàn, wọ́n jẹ́ 34. Ẹ fẹ́ wò ó, ẹ lọ wo ìwé ìròyìn Insight Ọ̀yọ́ tó jáde láàárọ̀ yìí, kẹ́ ẹ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Fintiri náà ló ti ń ṣe àpàtẹnujẹ́wọ́ rẹ̀ wípé ìdí rẹ̀ rèé o tí mo fi pín gàárì pẹ̀lú Àtíkù, tí mo fi sọ pé ẹgbẹ́ òṣèlú APC lókù tí màá mọ̀ bá lọ. Gómìnà ìpínlẹ̀ Adamawa, Gómìnà Ahmadu Fintiri, òun náà ló ti sọ̀rọ̀ lánàá òde yìí, tó sì ti sọ̀rọ̀ tó ti ń ṣe ọ̀rọ̀ láti fi ṣe àpàtẹnujẹ́wọ́ rẹ̀ látàrí wípé ìdí rẹ̀ rèé tó ń fi fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, tó ń sì fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Onítà bá sọ ní ìlànà eléyìí tó tọ́, ó ní kò sẹ́nì kankan eléyìí tó gbúdọ̀ tún bá apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó bá wọn du ipò èmi lókàn ìwọ lókàn tí ó fi di ọdún 2031. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní kò sí iṣẹ́ kankan fún ẹni tó bá wá láti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà láti tún sọ pé òun ó tún díje dupò lọ́dún 2027. Tá a bá ní ká lò ó ní ìlànà pínre búure, ìkan ọ̀gbọ́tọ̀jù kan bí oríkì ilé hàn ọlálọ́mí. Nínú ọ̀rọ̀ eléyìí tí gómìnà tó sọ, ó ní òun gbé ẹgbẹ́ òṣèlú PDP, òun gbé sọ́ọ̀lẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, tóun sì gbé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tóun sì gbé sókè lálá, nítorí pé kíni òun wo pé bó ti yẹ kó rí òun náà ni pé ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tí ó bá wá láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà náà ló yẹ kó wà ní ipò yìí tí ó fi di ọdún 2031. Nígbà tó ń sọ̀rọ̀ lórí lójú òpó móhùnmáwòrán kan níbi tí ìwé ìròyìn The Nation tí wọ́n ti ṣe alámòójútó ọ̀rọ̀ ọ̀hún níbẹ̀, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ rí àjọṣepọ̀ eléyìí tó wà láàrin òun àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó lájọṣepọ̀ àwọn ò bàjẹ́ o. Bẹ́yìn ọ̀bá gbàgbé, ẹ rántí pé ìpínlẹ̀ Adamawa òun náà ni Àtíkù ló ti wá, tó sì jẹ́ pé lásìkò tá a wà yìí ó wà nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress eléyìí tí wọ́n so àsopọ̀ láti fi lé ìṣèjọba tó wà lóróyè yìí kúrò nípò tó bá di ọdún 2027. Kó tó dìgbà yìí, inú ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni Àtíkù ló wà, tó sì jẹ́ pé òun gangan ló gbé àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló gbé lọ́wọ́ ní ọdún 2023, ṣùgbọ́n tí ààrẹ Bọ́lá Tinubu tó sì jáwé olúborí mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí gómìnà bó tún ṣe wí, ó ní gẹ́gẹ́ bí àwa tí a bá ní ìgbàgbọ́ fún ìdàgbàsókè Orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan tó bá lè jẹ́ àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló yẹ ká tẹ̀lé. Ó láǹfààní ibẹ̀ òun náà lòun rí o tóun fi wo pé ẹni tí ó bá wá láti apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà lásìkò yìí, òun náà ló yẹ kó sì wà ní ipò àbí kó yẹ kó dépò ní ọdún 2027 tí ó sì lò ó wọ ọdún 2031. Ó ní òun sì ní àjọṣepọ̀ eléyìí tí ọgbọ̀ngbọ́n pẹ̀lú Àtíkù, ó kàn jẹ́ pé ẹgbẹ́ ló yàtọ̀, ìwà àwọn kò lè yàtọ̀. Ọ̀rọ̀ òun ọ̀pọ̀ ogun bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn The Nation òun náà lọ́kọ́ lẹ́kùn kẹ́kẹ́.
Tó nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Àwọn ikọ̀ eṣin òkọ́kú afẹ̀míṣòfò bandits ni wọ́n jí àwọn mọ̀lẹ́bí kan gbé o pẹ̀lú àwọn ènìyàn 13 míì níbi ìṣẹ̀lẹ̀ títù kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Leadership ló jábọ̀ ẹ̀ báyìí wípé àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sun wọ́n tí wọ́n jẹ́ afurasí ikọ̀ afẹ̀míṣòfò bandits ni wọ́n ti jí àwọn ènìyàn kan tó jẹ́ mẹ́ta níye nínú ìdílé kan ṣoṣo, nígbà tí wọ́n tún jí àwọn ènìyàn 13 míì gbé níbi ìṣẹ̀lẹ̀ titun, ìṣẹ̀lẹ̀ ìkọlù titun kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Kúyátá ní ìpínlẹ̀ Kaduna, ní ìjọba ìbílẹ̀ Sitinchikun ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership gẹ́gẹ́ bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé báyìí wípé àwọn ikọ̀ bandit yìí ni wọ́n ya bo agbègbè náà ní òru mọ́jú ọjọ́ Ajé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ sókè, débi tí ẹ jẹ́ pé ẹni tó sùn sínú ilé ó bẹ̀rẹ̀ sí ní di ilẹ̀ mọ́lẹ̀ o, ó di ilẹ̀ mú tí ó sì ń gbọ̀n. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe ń kọ o, ó ṣàlàyé wípé o lẹ́yìn ìgbà tí àwọn adìhámọ́ra bandit yìí tí wọ́n yìnbọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó sì ti kó wọn ní ẹ̀mí sókè ni wọ́n ya wọ inú ilé kan tí wọ́n sì jí àwọn mọ̀lẹ́bí mẹ́ta gbé sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn burúkú yìí ní àdúgbò yìí. Gẹ́gẹ́ bí akọ̀wé àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n pe orúkọ wọn ní Local Joint Task Force ó fi léde, ìyẹn Abdulmalik Abdullahi, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀. Ó sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ láabi wọ̀nyí tán ni wọ́n bá mórílé inú igbó. Àwọn ará àdúgbò àti agbègbè wọ́n pawọ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò Local Joint Task Force yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ elétò ààbò bóyá wọ́n lè rí ibi tí wọ́n fara pamọ́ sí o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àgbàlagbà obìnrin kan tó sọ, ó sọ wípé nínú àwọn tí wọ́n jí gbé yìí, ẹnì àwọn mẹ́ta ń bẹ́ẹ̀ tó jẹ́ wípé ìdílé kankan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà àti ìjọba àpapọ̀ kí wọ́n bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lọ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà níbẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní iṣẹ́ rí lórí ọ̀rọ̀ El-Rufai àti Malami. Ó ní àwọn tí wọ́n bá fẹ́ dájọ́ fún lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ àwọn tí wọ́n ní àwọn ń mójútó ṣíṣe owó orílẹ̀‐èdè Nàìjíríà mọ̀kùmọ̀kù, títẹ̀ owó orílẹ̀‐èdè Nàìjíríà lójúmọ́lẹ̀ àti ṣíṣe jíjẹ àjẹrákábá. Wọ́n ní àwọn tán bá fẹ́ bá wí, òun náà ni wọ́n ń bá wí o. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun náà ni wọ́n ti fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu látàrí bó ṣe jẹ́ pé ìdájọ́ wọn ó ń jẹ́ pé idà olójú kan ni o, kìí ṣe idà olójú méjì. Àwọn kan náà ni wọ́n mójú rẹ̀ tí wọ́n mú tó nínú ọ̀rọ̀ eléyìí tó sọ látàrí ẹ̀sùn àti àwọn ẹjọ́ eléyìí tí wọ́n ń pò mọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Malami. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn igun lọ́lọ́kan òjọ̀kan òun náà ni wọ́n ti ń gbé àwọn Malami, El-Rufai, tí wọ́n ń gbé wọn, tí wọ́n ń sọ wọ́n lẹ̀, tí wọ́n tún tún wọn gbé. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n ń kà sí wọn lẹ́sẹ̀, kìí ṣe pé àwọn tó wà nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, kìí ṣe páwọn náà wẹ̀ wọ́n yán kẹ́hìnkẹ́hìn o. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, òun náà lọ sọ̀rọ̀ ọ̀hún lánàá níbi tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ̀yin ẹ máa wò wọ́n dáadáa, ẹ wò wọ́n re. Ó ní gbogbo ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń gbé, òun náà ní láti rún ẹgbẹ́ òṣèlú ADC, kí wọ́n rún wọn, kí wọ́n tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ó ní lásìkò Tí a wà yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀ rántí pé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú ADC méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sáńkọ́sáńkọ́, Ọ̀gbẹ́ni Malami, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Kebbi, àti El-Rufai tó náà tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní àwọn méjèèjì òun náà ni wọ́n ti ń pò lọ́fun pọ̀ báyìí pẹ̀lú àwọn ẹjọ́ eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu lásìkò yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn iná ní ẹ̀ mọ̀ lẹ́bi irú àwọn ọ̀rọ̀ yìí o. Ó ní ṣùgbọ́n irọ́ o, wọn ò ní wò kí wọ́n lẹ́bi. Ní tí wọ́n mọ̀ ṣe náà ni pé ẹni tí wọ́n bá fẹ́ ṣèdájọ́ rẹ̀, òun náà ni wọ́n mọ̀ gbé ìdájọ́ lé lórí. Ó lélẹ́yìí kò bójúmu tó kéègùn yóò máa le sàn kan, ṣùgbọ́n kéègùn yóò máa dẹ̀ sáwọn kan. Ó ní gbogbo eléyìí ló dàbí ìgbà tó jẹ́ pé èèyàn kàn fojú sọ ẹgbẹ́ kan pé ẹgbẹ́ yìí, nǹkan tá a lè fi rún wọn rèé, ẹjẹ́ á máa gbé wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ó lélẹ́yìí kò bójúmu fún ìṣèjọba àwarawa tí ó wà lóde orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Orílẹ̀-èdè US ni wọ́n ti ń fi ọ̀pá wọn ẹ̀wọ̀n ọdún 19 fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan èyí tí ó lu àwọn ènìyàn ní jìbìtì lórí àmùfẹ́ àmùfẹ́. Mílíọ̀nù 4 náírà ni ó sì gbá wọn o, ṣùgbọ́n òkété padà bòrò mọ́ ọ lọ́wọ́ tí wọ́n sì ti fi páńpẹ́ ọba gbé e báyìí. Ẹni 40 ọdún kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lizzy Ìbá ni wọ́n ti fi ọ̀pá wọn ẹ̀wọ̀n ọdún 19 fún báyìí ní orílẹ̀-èdè US. Ìròyìn náà sì tún jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tó bá ti parí ẹ̀wọ̀n tí wọ́n wọ̀n fún tán, wọ́n ó dá padà wá sí orílẹ̀-èdè bàbá rẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe ń jábọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ni adájọ́ kan tí wọ́n pe orúkọ adájọ́ náà ní David Inter, òun ni ó dájọ́ Ìbá, tí wọ́n sì sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí sọ́tún, ṣe iṣẹ́ ìwádìí sósì, wọ́n rí wípé ajere ìwà ìbàjẹ́ náà ó sì mọ́ lérí. Fún ìdí èyí, yóò lọ lo ọdún 19 nínú ọgbà àtúnirọ pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ló ṣẹ̀ ní wípé ó ń lo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí àti wípé ó tún ní oríṣiríṣi ímeèlì tí wọ́n fi gbá olówó àgbọ̀ngbọ̀n kan ní jìbìtì lórí àlòfẹ́ àlòfẹ́, tí ẹni náà tó sì ń rò wípé tí òun bá ti sẹ́ǹdì owó sí ibi tí òun ti fẹ́ ṣe okòòwò, kò mọ̀ wípé Ìbá àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n ti lo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti wọ inú ibi tí ó ti ń sẹ̀ǹdì owó yìí. Tó bá ti rò wípé òun ń sẹ̀ǹdì owó síbi tí ó ti ṣòwò, ọ̀dọ̀ àwọn Ìbá ni ó ń lọ o. Wọ́n ní ó dá ẹ̀ṣẹ̀ yìí láti bí àárín oṣù kẹrin ọdún 2018 sí oṣù kejìlá ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n sọ wípé ọjọ́ kan ní tolè, ọjọ́ gbogbo ní tolóhùn o. Nígbà tí òkété ìwà ìbàjẹ́ yìí tó bòrò mọ́ arákùnrin yìí lórí, tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lọ́tún, ṣe iṣẹ́ ìwádìí sósì, wọ́n rí wípé òun gan-an àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀, òun ni wọ́n fi dá ọdún 19 fún gẹ́gẹ́ bí ọdún tí ó lò nínú ọgbà àtúnirọ ní orílẹ̀-èdè US. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀ ọ Lizzy mo Sọ obìnrin ni gbọ́ ní Lizzy.
Mọ́ tún pè mọ́. Orúkọ yìí fẹ́ẹ́ jóbin o.
Ah, gbọ́ ní Lizzy kínní kan náà ló jẹ́ mi ò wò pé sóbìn ọmọ ọkùnrin nìkan wọ́n sọ lẹ́nu ni.
Àwọn obìnrin náà burú.
Ok, ngbà mo gbọ́ Lizzy náà lẹ́rù fi bà mí.
Ojú àwọn obìnrin lé ọ̀pọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú o, àkẹ́sẹ̀ gbogbo obìnrin o. Ẹ ti gbọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní wọ́n ti ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀hún tí wọ́n wà lórílẹ̀-èdè Israel, ní wọ́n ti ń sọ fún wọn pé lásìkò yìí o, kò tí ì sí ìrànwọ́ kan eléyìí tí a lè ṣe fún yín for now. Wọ́n ní kẹ́ ẹ sáfarasin kóná sí orílẹ̀-èdè Israel. Orílẹ̀-èdè Amẹ́ríkà òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde wípé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ wà ní orílẹ̀-èdè Israel, ẹ sáfarasin kóná o, nítorí pé lásìkò tá a wà yìí, kò tí ì sí ìrànwọ́ kan tá a lè ṣe fún yín láti kó yín padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ọ̀kan lára àwọn aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi sí ojú òpó ayélujára X lánàá òde yìí, níbẹ̀ òun náà ni wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé pẹ̀lú bí wàhálà bó ṣe ń ṣẹlẹ̀ jákèjádò àwọn arìn gbùngbùn orílẹ̀-èdè àgbáńlá ayé, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Israel pẹ̀lú Amẹ́ríkà tí ń kojú orílẹ̀-èdè Iran, Òun náà ni àwọn ènìyàn ní ẹ ti ń béèrè fún bó o làwọn ó ti ṣe padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti sọ̀rọ̀ látẹnu àwọn tí ó jẹ́ aṣojú wọn pé lásìkò yìí náà o, ẹ ṣàfarasin kóná sí àwọn ibìkan fún ìgbà díẹ̀ tí ò tí ì ní gbèdéke. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè Israel náà ni wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan láti jẹ́ kí wọ́n máa gba ojú òpópónà láwọn ẹnu ìloro tó wà ní Tàbà tí wọ́n máa gbà wọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n wọ́n ní ẹni tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ fi àwọn orúkọ rẹ̀ sílẹ̀ àti àwọn àkókò eléyìí tí wọ́n kúrò ní orílẹ̀-èdè ọ̀hún máa padà sórílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n lásìkò yìí náà, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ẹ wà lórílẹ̀-èdè Israel, ẹ sáfara pamọ́ ná, torí pé kò tí ì ségbèsè kankan tá a sì lè gbé for now. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ọkọ̀ ròyìn ọ̀hún. Amẹ́ríkà láwọn ò tí ì nígbèsè, ẹnìkan ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ Iran.
Ó ti dà.
Ọmọ ẹ̀ mọ́rísìn o.
Wọ́n mọ̀ yé pé ogun àti ìjà, ọgbọ́ ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá sọ yé pé tá a bá ń jà bí ẹ̀ka kúkọ́.
Bí ká kúkọ́.
Olúwa rẹ̀ tí ì lọ sójú ogun ni o, àjàkú níjà ọfà.
Sẹ́rí, Àjà inú bàbá jà bí ká kúkọ́ kì í ṣe tójú ogun. Bàbá ń jà bí ká kú tójú ogun, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà.
Àmín o.
Sẹ́rí, ìjà Nàìjíríà ló dáa jù. Ìjà ká búra wa lórí íńtánẹ́ẹ̀tì, Ká pèsè lẹ́yìn ìyún báyìí, gbòjáwé ìjú bá ń lọ bóun láti wá tún wá máa fọwọ́ ara wa fa Ìtí ò wá.
Social media. wàhálà wá.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ ọ̀dà kò sí wàhálà.
Ọlọ́run ó gbà wá. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ni ó ti jáde wá, tó sì fẹ́ dàbí ìkìlọ̀ àti wípé káwà ní ojúlálá kan fi sọ́rí ẹni tí ọjọ́ rẹ̀ kù ọ̀la, ká má ṣe bárò wọn jà o.
Àmín. Àmín o.
Arákùnrin kan rèé tí wọ́n sọ wípé ó sùn kalẹ̀ ní ojú òpópónà márosẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers, èyí tí kò sì lè dìde mọ́. Àwọn ará àdúgbò náà ni wọ́n kẹ́fí wípé ó ń jọ́ọ̀gì, ó ń sáré kẹ́sẹ́kẹ́sẹ́ kẹ́sẹ́ tí wọ́n máa ń sáhùn láti ṣe eré ìdárayá kọ́, láti ṣe eré ìdárayá ni wọ́n sọ wípé arákùnrin náà ó sì ṣubú lulẹ̀, kò bá lè dìde mọ́. Àwọn ará agbègbè kan tí wọ́n pe orúkọ agbègbè náà ní Agbochin ní Ẹlẹ́mí ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti wà nínú ìkáyàsókè báyìí lánàá ọjọ́ Ìṣẹ́gun, pẹ̀lú bí wọ́n ti ṣàdédé rí arákùnrin kan tó ń sáré lọ fúnra rẹ̀, eré kẹ́sẹ́kẹ́sẹ́, eré kéékèèké, ó ń jọ́ọ̀gì ni o. Wọ́n sọ wípé níbi tó ti ń jọ́ọ̀gì yìí, ṣàdédé ó bá ṣubú lulẹ̀. Wọ́n ń wò wípé yóò dìde, yóò dìde, kò bá lè dìde mọ́ o. Ọ̀rọ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọ̀hún. Nínú fọ́nrán fídíò kan èyí tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n fojú sẹ̀yẹ àtàrí rẹ̀, tí wọ́n sì kọ ìròyìn lé fọ́nrán fídíò ọ̀hún lórí, ni wọ́n ṣàlàyé wípé arákùnrin kan tó ń kọjá lọ ní tiẹ̀ lórí ẹni náà tó sùn kalẹ̀ lójú òpópónà. Ó wá wò wípé àà, ebe ẹni tó ń sáré lọ láìpẹ́ yìí ni ó tún ti sùn kalẹ̀ yìí. Ó bá ké sí àwọn ènìyàn wípé ẹ wá o, ẹ̀yin ará àdúgbò yìí, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n ó débẹ̀, wọ́n ti rí i pé òkú lẹ́lẹ́jà ń tà á, ẹni náà ó ti dòkú. Ẹni tí ó fi ọ̀rọ̀ yìí síta ó wá kọ wípé ẹnìkan ṣubú lulẹ̀ nígbà tí ó ń jọ́ọ̀gì ní ojú òpópónà tí mo ka orúkọ rẹ̀ sókè òun. Ẹnikẹ́ni tó bá mọ ojú rẹ̀ tàbí ẹni tó bá dá a mọ̀, kí ó tètè lọ síbẹ̀ láti jẹ́ kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kó mọ̀ o. Ìdí rèé tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n fi sọ fọ́nrán fídíò ọ̀hún de ìròyìn wípé ẹni tó ń jọ́ọ̀gì, tó ń sáré kẹ́sẹ́kẹ́sẹ́, ó ṣubú lulẹ̀, kò sì lè dìde mọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Kọ́lọ́n kó láàánú wa o.
Àmín o.
Pé gẹ́gẹ́ bí àdúrà tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀, kéèyàn kọ́lọ́n má jẹ́ ká jẹ́ ká má bá
kábẹ́ni tí ọjọ́ rẹ̀ kọ̀la ká bá jà.
Ká má bàjá. Ẹ wo àsìkò náà rèé tí a sùn mọ́.
Bí èèyàn bá tiẹ̀ jà nísìn, ìjàjà ẹnu.
Ẹnu lásán ni o.
Ẹnu lásán, bọ́ bá sì jẹjẹ nu ọ̀hún kẹ mọ̀rọ̀ tó sọ o.
Ọ̀rọ̀ tún níwọ̀n ó ṣeun jàre, ọ̀rọ̀ yẹn tún níwọ̀n.
Ó ní o, ọmọ rẹ̀ gbà ó ti wí báyìí.
N tó wí náà ló ṣẹlẹ̀. 070477064, 070477064. Ẹ dákun o, ẹ dá sí ìròyìn yẹn bá a ṣe kà á. Hello.
Hello, OBO ambassador.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà, àlejò lówó.
Àlejò lówó láti ló wọlé.
Naam, ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ yìí mi fẹ́ dá sí ni ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Iran tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ sọ di àwàdà kẹ́ríkẹ́rí bí ogun ogun, kí wọ́n dákun, kí wọ́n má dá ọ̀rọ̀ ogun lẹ́ Nàìjíríà o. Ìjà tí wọ́n mọ ọ̀kọjá orí social media lóòótọ́, kí wọ́n má gbé ti oníbọn gẹ̀wùgẹ̀wù. Nàìjíríà oníbàjẹ́ o. Sàlà.
Ẹ ṣé o, àlejò lówó.
Ìbọn ẹnu la máa ń yìn. Ah, àwọn ẹgbẹ́ ìbọn ẹnu sì kún social media.
Ah, tẹ́lẹ̀ nǹkan ọ̀fẹ́ lòun.
Ní tí ò torí ó mọ̀ pé rẹ̀.
Ọ̀fẹ́ lòun.
Nígbà ọlọ́pàá bá wá gbé, ọlọ́pàá tiẹ̀ ti ń gbé wọn nísìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ti wíwì kúwì, wọ́n fọlọ́pàá trace ẹni. Hello.
Hello, ọmọ ya Súlẹ̀.
Ẹ káàárọ̀, ọmọ ìyá kó pé ọmọ ìyá Yusufu.
Ẹ̀sà Abẹ́rẹ́ kí bàbá àṣàmú kí yín o.
Ẹ kú ojúmọ́ o.
Ọmọ ní bàjẹ́ o.
Àmín o.
Ọlọ́run kó ṣàánú wa. Àwọn ẹ̀bẹ̀yìn àgbàlagbà náà lẹ́ni ogun ọ̀dàbí yẹn kò dàbí ẹ̀kọ́. Wọ́n á dẹ́kun kájú para wa jẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá wo fẹ́rẹ́ yẹn tí wọ́n fi ń jà bẹ̀rẹ̀ ọ̀dẹ́rùn rárá. Kí làwa níbí? Adẹ́kun ká tẹ̀ jẹ́jẹ́ ká máa mọ gàrí wa báyìí bá ti mọ́ yìí náà o. Ọlọ́run níjà arógun Nàìjíríà o.
Ká máa mọ́ jẹ́jẹ́.
Àwọn ọmọ àwọn bandits láti mọ ibi tá a forí ẹ̀ já yìí.
Má dà mí lóhùn. 070477064 àti ìyanjú kan tó ń sọ pé ẹ tún béèrè fún mi lọ́mọdé àrí wàhálà àwọn tó jẹ́ wẹ́ tabẹ́lé wa nù. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Àmbásídọ̀ abẹ́rẹ́ kéré ẹkú ètò.
Alhaji Yaniwura, ẹ káàárọ̀ sà.
Adúpẹ́.
Ọjọ́ bẹ́ẹ̀ àní sì sọ.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ ogun lèmi náà ń sọ, Ọlọ́run níjà arógun Nàìjíríà.
Àmín o.
Àmín o.
Àmín.
Ẹ ká máa jẹ láń fún wa láìsí fún àmà ń bẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ọlọ́run níjà wa láàmú.
Ká sì fò kájò tílí náà.
Ẹ ṣeun jàre. Bí ò bá ní pàmò ká jẹ nǹkan wa bẹ́ẹ̀.
Àbí? Ká jẹ o.
Bó ní ká jẹ, bí ò sì ní.
Ká fi bẹ́sikẹ́ lé òyìnbó tí ń jẹ bẹ́sikẹ́.
Gbà ẹ sáfẹ̀ sọ èbò lẹ́nu. Hello.
Ẹgbẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí o, kọ́ ibùdó tí ń pè.
Ìyá àfẹ́ láti ìlú Ìràwọ̀.
Yes ma, ẹ káàárọ̀ mà láti ìlú Ìràwọ̀.
Yes. Nípa ti àwọn tí wọ́n ní wọ́n lu Amẹ́ríkà ní tí wọ́n lù yẹn ní jìbìtì lóde òkèèrè. Ẹ dákun, arọ gbogbo wa kí wọ́n mọ̀ sọ Nàìjíríà ló kọ. Tí wọ́n bá wí wọ́n pọ̀ mọ́ Nàìjíríà ṣe bàjẹ́ níbí. Tí wọ́n bá wí wọ́n pọ̀ wọ́n ṣe bàjẹ́. Ẹ dákun, ẹ já kí sáwọn ọ̀wá wa. Ọlọ́run ọmọ ṣàbò lórí wa, kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n mọ̀ sọ wá lẹ́nu Nàìjíríà. Ká wà nìkan kí wọ́n máa rí pọ́nmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyí. Ẹ mọ̀jà fi síbi nǹkan báyìí, ẹ mọ̀jà fi sí kèrè báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nípa tógun, ogun ọ̀dà bíi yẹn padà bí ọkà o. Àfẹ́ nílẹ̀ rẹ̀ àtúnfẹ́ lókèèrè. Káwọn èèyàn dákun kí wọ́n bì kí á fún Ọlọ́run mọ̀jà arógun èyí tá à ń bá ti tàwọn boko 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 Haram. À ń bá yín lọ́wọ́, kọ́lọ́run gbà wá ń bẹ̀ ọ́.
Ẹ ṣeun.
Àmín o.
Ẹ̀mí sì ròyìn kàlágbára Ọlọ́run kò ní jí yín gbé tọmọtọmọ o. Àwọn tó sì wà nígbèkùn àwọn ajínigbé lọ́lá ní oṣù àwẹ̀ méjèèjì tá a wà, Ọlọ́run ó fún wọn ní ìtúsílẹ̀.
Àmín o, ẹ ṣeun o.
Àmín ìyá.
070477064, 070477064 náà lójú òpó tí.
Ní ojú òpó ayélujára, Mustapha Adéyẹmí Kabir wọ́n ń kí wa láàárọ̀ yìí. Akọ́lé Wàṣíù àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Suhaib Adéwọlé àwọn náà wọ́n ń kí wa. Ìpàdé Dọlá Kọ́hìndé wọ́n ti kí wa.
0704776064 0. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Sàmọ́nì ọ̀yọ̀kùnyọ̀kùn ní sọ̀rọ̀ láti Kìsì.
Mr Rahman, ẹ káàárọ̀.
Bọ̀dá Aláké tí wọ́n fi ṣe chairman àwọn kìnní kó gbé ògùn ká fura o nípa ọ̀rọ̀ gómìnà tàlángù o. Ó dàbọ̀.
Tó ó dàbọ̀. Alábẹ́ló Sùlẹ̀ àti kò fòórọ̀lá ẹ ṣé ìmọ̀ọ́sẹ̀ Adébárè, ẹ káàárọ̀. Ọdúnọlá Adéjàre àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Táíwò Ayọ̀rìndé Oyèlékè àwọn náà wọ́n láwọn wò wá láti ìlú Ọ̀yọ́ Aláàfin.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ sá o.
Ẹ mọ̀ káàárọ̀ sà.
Ọ̀sùn láti Mẹ̀kọ́ Àfọ̀n.
Yes, à ń gbọ́ yín sà láti Ìmẹ̀kọ.
Bàbá tí ó ń jọ̀ǹ tí ó ṣubú lulẹ̀, a bá àwọn fámìlì wọn kídàró, Ọlọ́run á dá àwọn ọmọ wọn sí o.
Àmín o.
Àbò Ọlọ́run á dájú lórí gbogbo wa.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Láti Ìmẹ̀kọ, ẹ ṣeun gan. 0704776064, ojú òpó Facebook la fẹ́ open, ìpolówó ń wá. 07047. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Náà ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Láti ìṣẹ̀lẹ̀ ilé ayé ọlọ́jà nínú ẹ̀.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín o.
A gba àwọn ẹgbẹ́ aládarí ẹgbẹ́ tí wọ́n yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá nímọ̀ rẹ̀ tí wọ́n gbìyànjú kí wọ́n ṣiṣẹ́ ẹgbẹ́ wa ó lè mókè ní 2027 o.
Ok o.
Ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ yín lẹ́yìn sọ.
Ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ yín, ẹ mú wá.
Kò yé mi o.
Ẹ ti gbọ́.
Ẹ wá kí àwọn tí wọ́n sẹ́yìn.
Ọ̀fẹ́ kọ́ Ni dísù.
Ẹ wá kí àwọn ẹgbẹ́ yín ní ọ̀dọ̀ wa ń bì.
Tó.
Àwọn ẹgbẹ́ tí wọ́n sẹ́yìn yan o, a kí yín o, ẹ kú oríire o.
Ẹ ké alága tí wọ́n ṣẹ̀ yàn.
A kí alága tuntun tán sẹ́yìn yan o, a kí àwọn ìgbìmọ̀ wọn o. Tẹ́ ẹ bá ti wá bá wa, ìwọ̀nba náà ni owó tí ẹ san, kì í ṣe owó tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ yìí, owó kọ́ ibo lẹ ti ń pè?
Ọlọ́run ló ṣètò orúkọ yín.
Àrí owó Muftau láti sẹ́yìn.
Yes, à ń gbọ́ yín, Mr.
sir.
Mustapha.
Bẹ́ẹ̀ fi sí ìfẹ́ mi ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmì, ẹ ṣeun, táyé tiwa náà ò ní bàjẹ́, ẹ ṣé.
Nípa ẹ̀rọ ètò ààbò pẹ̀lú ajínigbé lónìí, jínigbé lọ́la yìí. Kí á rọ àwọn ìjọba ìpínlẹ̀ àtìjọba àbílẹ̀ àtìjọba àpapọ̀ kí wọ́n gbogbo wọn jọ fọwọ́sowọ́pọ̀ ní àlè máa pariwo ìjọba àpapọ̀ nìkan. Kí gbogbo wọn ní òṣìṣẹ́ papọ̀, táwọn ọkọ̀ ní òṣìṣẹ́ papọ̀ pẹ̀lú wọn tí wọ́n dàgbù torí Ọlọ́run. Ọlọ́run ó fún wọn níṣẹ́gun. Nàìjíríà ò sì ní bàjẹ́ o.
Àmì, ẹ ṣeun. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà fi dá sí ọ. Ẹ lọ, ẹ káàárọ̀ yìí o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Káàárọ̀. Ọ̀nàgbọ́n Adífẹ́t ló ń sọ̀rọ̀ látòkè o.
Náà, à ń gbọ́ yín sà.
Ẹ̀yin ọ̀rọ̀ ogun Iran àti Amẹ́ríkà tó lọ dá sí ọ̀rọ̀ àwọn Israel yẹn. Ẹ̀yin ẹ rí àwọn ọmọ Nàìjíríà tó ń protest ní Nàìjíríà bí. Mo jẹ́ òkà wá ká má fà á mọ́ra wa. Ọ̀rọ̀ bandit là ń bá yí láti gbígbé wọ̀nyí. Wọ́n ní òun bá sàlà kọjá òye dá o tún ránṣẹ́ pa garabiawo. Ẹ ogun ọ̀dàbí yẹn kò dàbí ẹ̀kọ́. Gbogbo ohun táwọn wò lórí social media yẹn kì í ṣẹrù wa o. Àtàrí àjànàkú ni o. Ọlọ́run ṣàánú wa o.
Bóyá nítorí pé báwọn
Mo tiẹ̀ fẹ́ bi ọ́ ní ìbéèrè kan torí pé oníròyìn nìwọ.
Pẹ̀lẹ́ tí èso ròyìn.
Kí ló dé tí wọ́n fi ń ṣèwọ́de tẹ́lẹ̀?
Ìwọ́de náà ni pé kí wọ́n ṣàfihàn àwọn orílẹ̀-èdè Iran lẹ́ o. Wọ́n ṣèwọ́de kan fi wọ́n lẹ̀ ni.
Kò yé mi náà ni mo béèrè.
Ee náà mo ń béèrè bóyá ìmọ̀ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà yìí sì mọ̀ gbà tá a fi gbà kan tán mọ́ Iran rí. Yorùbá tán mọ́ sórí kíní tí wọ́n ń jù yẹn, bí àtòrí pórí fóònù tá a ti ń wò ní òjá mọ agbára rẹ̀ ní òjá mọ agbára rẹ̀.
Bó ṣe lágbára tó.
Wọ́n ní mọ̀jà máa júwe tó le lórí afẹ́fẹ́.
Ká mọ̀ káwọn èèyàn láyà sókè.
Ká mọ̀ tọ̀rọ̀ ni. Hello.
Hello, mà káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí, ó kọ́ ibẹ̀rẹ̀ tí ń pè.
Abẹ́rẹ́ kéde akójúmọ́.
Ẹ káàárọ̀.
Orúkọ.
Ẹ má bínú o, ọ̀dọ̀ yín ni o, ọ̀dọ̀ yín ni o. Ìkan wọ́n ní ìkan lọ sí, wọ́n sẹ́ndì kan lọ sí Iran, Kuwait ló ti rẹ̀, Kuwait ló ti jábọ́. Láwọn tí nǹkan ò táwọn tí wọ́n wọ́n mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀.
bá tí wọ́n mọ́wọ́ tí
Ronaldo ọmọ ọlọ́mọ ó ti kọ́ ọmọ rẹ̀ kúrò ní Saudi Arabia.
Ẹ̀mí náà rí.
Nígbà tí wọ́n ní ti embassy Saudi Arabia náà pé American embassy wọ́n ti sọ kínní síbẹ̀ ní Saudi Arabia, ó ti kọ́ ọmọ rẹ̀ padà sí Spain. Àwọn kan sọ pé òbó ńlé jẹ bó ńlé mu, ó dọjọ́ kínní kan ó yẹ rí, bó tèmi ń kọ́.
Kò ní yẹ rí, ẹ̀mí pé méjì ni.
Hello. Yes, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ipò ní bàjẹ́ o.
Àmì o, Mr. Wale.
Wálé ọmọlúwa ají láti ají ti gbọ̀n lókè o.
Yes.
Gbogbo àwọn olóṣèlú wa ẹ̀ wọ́n sì wá mú gbogbo ọ̀rọ̀ wa tá a sọ, gbogbo ìpàdé tá a ṣe, gbogbo ilẹ̀ tá a ṣe, wọ́n dàrú.
Bó bí bó.
Wọ́n dàrú. A ní gómìnà láfẹ́ lókè Ògùn kí wọ́n má gba alága ẹgbẹ́ mọ́. Síbẹ̀síbẹ̀ náà nífẹ̀ẹ́ wo wọ́n ṣe lánàá, wọ́n tún fún ọmọ òkè ògùn, wọ́n tún wá fún wa ní gómìnà ẹgbẹ́.
Alága.
Alága ẹgbẹ́. A lè sọ pé gómìnà láfẹ́, ṣé gbà tá a ti gba alága ẹgbẹ́ yìí nísìn ṣàtọ́ lè gbé ìjàfálága gómìnà mọ́.
Alága gómìnà bò, ọ̀rọ̀ yìí ti ń ká Mr. Wale la o.
Àbí àì gómìnà mọ́.
Ẹgbẹ́ ọ̀rọ̀ wọn lọ papọ̀. Òkè Ògùn gómìnà láfẹ́, ẹyẹ gba alága ẹgbẹ́. Wálé ọmọlówó aṣíláta ṣíṣe ìjọba.
Ok, bọ́n ṣe fún wọn alága ní Wọ́n ti
Ẹ bọ̀dá Wálé. ẹ ti lọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí àwọn iléeṣẹ́ kan tí wọ́n ṣe fún igbákejì gómìnà tẹ́lẹ̀ rí, igbákejì gómìnà tó ti ṣe igbákejì ẹnjìnìá Rauf Rẹ̀mí Ọláníyan, ó jẹ́ kó di mímọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà yìí pé àwọn ẹkùn kan wọ́n lè ṣe alága ẹgbẹ́ kí wọ́n sì tún ṣe gómìnà.
Ok, so hope wà ní.
ẹnjìnìá Rẹ̀mí Ọláníyan Wọ́n sọ bẹ́ẹ̀ lánàá nílùú Ìbàdàn.
Hope wà nìyẹn.
Hope wa ni.
Tó.
So hope wa ni. Hello. Ẹ káàárọ̀, ọkọ yín bilẹ̀ tí ń pè.
Abẹ́kẹ́ bí òun kí yóò dára fún lórúkọ Jésù.
Àmì o, àmì sà.
Ẹ làṣẹ lórí ayọ̀ o.
Àmì o.
Ẹ kí ọ̀rọ̀ tí wọ́n yẹ yẹn ó dá lókè ògùn yẹn gómìnà. Bàbá wa Adéyẹmọ ó ti ṣe gbákejì kan bá tẹ̀ bá fi ṣe gómìnà lẹ́kìtì bá sì dá àwọn tó wà lọ bá òṣèlú fún wa lọ́kùlọ̀.
Ah, lo power ebe ẹ jọ àwọn tẹ tí wọ́n yàn Ìbò nínú ẹgbẹ́.
Wọ́n dìbò ní ẹni tó sì ẹni tí wọ́n gbé kinní ọ̀hún fún kò lóhùn ọ̀fẹ́.
Ẹ ṣebí wọn èyí ó show interest kan tó lè fìyàn jẹ nǹkan.
Àbí?
So definitely ẹni ẹ náà show interest. So
Even tó bá fi ojú hàn yí pé òun fẹ́, tí ò bá pààrọ̀ àdìsọ́kàn rẹ̀ tí wọ́n bá gbé fún, tó bá sọ pé n fẹ́ kinní yìí mọ́.
N ta fẹ́ rè.
Ṣùgbọ́n n fẹ́ ó ṣàgbà òun mo bùn ọ́, mo sì fẹ́ ó ṣàgbà.
Ìfẹ́ àbí èwo? Mo fẹ́ ṣàgbà ìfẹ́. Hello. Hello.
Ìfẹ́ ó ṣàgbà mo bùn ọ́, mo tún wá fẹ́ nǹkan, òun gan ló ṣàgbà nǹkan téèyàn bá rí, torí pé nǹkan téèyàn fẹ́ èèyàn mọ̀ wá káàkiri. So ẹni tó fẹ́ nǹkan, òun ni wọ́n gbé nǹkan fún. Kò sí lóhun ọ̀fẹ́.
Àbí?
Àbí? Ah.
Hello, ìpè tá a gbà kan ìlàbàlà yìí náà rí. Hello, kọ́ yín bilẹ̀ tí ń pè.
Hello, ẹ káàárọ̀.
Yes.
Ọlárẹ̀wájú bàbá olóyìnbó láti ìlú Adó Àwáyé.
Ẹ káàárọ̀ sà, bàbá olóyìnbó.
Ẹ kú iṣẹ́ o. Mo kí ọ̀gá wa ní Nàìjíríà tó dáa jùlọ, lọ́lá jùlọ, ààrẹ Nàìjíríà Tinubu àti Ọlátúnjí Yusuf Dísù tí wọ́n yàn lénìí ní agbára Ọlọ́run àkókò tiẹ̀ àti alága ẹlẹ́yìn olùdìbò yóò yọrí sí rere ní Nàìjíríà o.
Àmín o.
Nàìjíríà ò ní dàrú o.
Àmín, ẹ ṣé.
Orúkọ rere Ọlátúnjí, orúkọ ìdílé tó dáa ní orúkọ tí ń jẹ́ ohun tí ọlá àti ọlá bá ti bẹ̀rẹ̀, àdírẹ́sì tó dáa ni o. Àwọn tí wọ́n ń ṣòwò òwò ẹ á máa fọmọ ṣòwò ẹrú. Ayé ìgbà yẹn ti kọjá, ojú ti là jù bẹ́ẹ̀ lọ o. Àwọn ọmọ wa ń ṣoríire o.
Àmín o.
Olóyìnbó láti Adó Àwáyé.
Ẹ ṣé o, àbó olóyìnbó. Ìpè yín náà ní àgbà kan yìí ní abala yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí consensus àbí conference tán ṣe lánàá, ẹ já pàdé lórí Sọ̀rọ̀ Sókè lọ́sàn-án.
Ẹ wá sọ̀rọ̀ sókè.
A máa yanjú ẹ̀ lọ́sàn-án.
Ẹ ti gbọ́,
Ẹ ṣe ti gbọ́ gbogbo ní tá a fẹ́ rè, ní tá a fẹ́ kọ̀ ọ̀hún. Ẹ já pàdé tó bá dago 2 lọ́sàn-án, a máa yanjú ní tó kù. Ṣùgbọ́n ní abala eléyìí tá a fẹ́ bọ́ sí báyìí, abala vigilante náà ni. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ ètò ààbò abẹ́rẹ́ kéré, ká caution àwọn èèyàn wa. Ẹlòmíì yàrá rẹ̀ ni ó wà. Bàbá tó sọ̀rọ̀ tí a sọ pé fọ́nrán rẹ̀ wà ń ta yẹn, bàbá yẹn lè mọ̀ mọ̀ gravity tí wọ́n Wọ́n lè mọ̀ mọ̀ tí ó tó, bóyá ẹnìkan kan set kámẹ́rà sí wọn lójú kàn sọ.
ọ̀rọ̀ tán sọ yẹn. ló ní kí wọ́n máa sọ̀rọ̀.
Torí fọ́nrán yẹn kò wọ bóyá bí kò tó 5 seconds gan.
Kò tó bẹ́ẹ̀, bí gbólóhùn kan.
Kò tó Bí gbólóhùn kan ni. Ṣé ẹ rí gbólóhùn kan tí bàbá yẹn sọ?
Kò tó gbólóhùn Kásà sọ pé gbólóhùn kan.
Ẹ nǹkan kó àwọn lọ sí Iran, kán lọ pa gbogbo àwọn dànù gan, káwọn lọ jàjẹsìn bẹ́ẹ̀, wọ́n tún fi jìjẹsìn kún káwọn lọ. Ṣé rí gbogbo àwọn nǹkan yẹn, in tó máa ń dá ogun lẹ̀ tó kù sí.
Ṣe rí, àti pé òye àwọn ènìyàn mi kò kún tó.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ fẹ́ lọ ja ìjà ẹ̀sìn fún? Ṣé ìjà ẹ̀sìn ni ẹ fẹ́ gbé lọ́wọ́ láti fi jẹ́ kí nǹkan kó kó dàrú?
Amẹ́ríkà tí wọ́n sì ń bá Iran jà, àti ìgbọ́ nínú ibì kankan pé jẹ́ ẹ̀sìn ni wọ́n ń jà.
Tó.
Ìjà tyrant leader or no tyrant leader. Kẹ́ ẹ wá mọ̀ wo nígbà tí àwọn kan wá ń ṣe ìwọ́de ní orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ṣe ń ṣe ní orílẹ̀-èdè Iran yẹn ò dáa, àwọn ọmọ orílẹ̀-èdè Iran gangan wọ́n ń fò fáyọ̀ ni wípé wọ́n ti bá wọn mú àwọn tí ń dà wọ́n láàmú kúò.
Tó.
Àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún fò fáyọ̀, àwa ń bínú ń bì.
Ẹ̀yin tó.
Ẹ dákun o, ẹ dákun torí Ọlọ́run o, ẹ já mọ tá a mọ sọ fóònù.
Pàápàá jùlọ àwa content creator.
Kò kìí sí content creator nìkan, sórí àwọn bàbá yẹn sí content creator ni wọ́n ni.
Ẹ bàbá lè mọ̀ túmọ̀.
Ṣùgbọ́n wọ́n Ní tí mo sọ náà nìyẹn.
pé bàbá yẹn sọ̀rọ̀, ọyá ẹ sọ̀rọ̀ nípa ogun tí ń lọ ní Iran, ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ta ló ṣe?
Tí yẹn ò fi fẹ́ ní follower, torí kíní yẹn trend gan.
Àbí?
Látànà ní ìsìnkú sẹ́ni tí ò tí ì fẹ́ wo fídíò yẹn. Ẹ dákun o, ẹ̀yin bàbá tẹ́ máa ń gbé kámẹ́rà sí lójú, bàbá yẹn ní gan ní ìsìn gan, wọ́n ti fẹ́ mọ regret ní tí wọ́n ṣe.
Ẹ àní bàbá lè mọ̀ nǹkan tí bàbá ṣe.
Torí àwọn gan ò mọ̀ pé yóò rìn jìnnà tó bá wọn.
Ẹ mọ̀ pé nígbà míì ẹ̀kọ́ ìwé, téèyàn bá ní ẹ̀kọ́ ìwé, ó dàbí kéèyàn wà lókun ayé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn fojú rìnà lóòótọ́ o, ṣùgbọ́n nínú òkun lèèyàn wà.
Òkun lèèyàn wà o.
Tí wọ́n bá ní ikú rèé kò rí bọ̀, O kúkú mọ̀ tẹ́lẹ̀.
Tí wọ́n bá ti kọ́ léèbó, wọ́n bá ti kọ́ léèbó.
Àbí?
Tó bá ti dà, tí wọ́n bá ti sọ lóyìnbó, ó máa ń dá, ó máa ń fáìn létí ẹni tí yóò kàwé.
Tó.
Kò sí ní tán lè sọ lóyìnbó, yóò rò bí nǹkan gidi wọ́n sọ fún Ọmọ yẹn gbé èbó pọ̀.
Wọ́n ní òyìnbó ni. Ìgbà tí ní ayé àtijọ́, nígbà tí àwọn òyìnbó tí wọ́n kọ wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n ah, good, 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 yà yà yà, ah, ẹni tó tẹ̀lé òyìnbó ajẹ́lẹ̀ ọba náà, ó ṣe gudugu méje yàyà mẹ́fà, ìwà ń kà á, good one, good two, good three, good four, good five, good six.
Yàyà mẹ́fà, Àwa tí a sì wà ní ilẹ̀ Yorùbá yìí, àwa la mọ̀. Ok, sápátì ń bàdàn, ṣebí St Patrick ni. Nígbà táwọn èèyàn wò pé St Patrick ọ̀pẹ náà fi sọ di sápátì.
Tọ.
St Patrick.
Pẹ̀nkẹlẹ́mẹ́sì, ṣé pẹ̀nkẹlẹ́mẹ́sì ni?
Peculiar mercy.
Gbogbo ọ̀rọ̀ òyìnbó báyìí, ó ti jọ wá lójú pa. Iná la fi fẹ́ràn nǹkan tiwa.
Ní àwọn àkàrà mọ́ ẹ̀, gbogbo yẹn làwọn bàbá yẹn fi mọ́ sọ pé, ah, ọmọ tèmi náà kàwé o, kó sá máa sọ èbó ni.
Àbí kọ́ mọ sọ ṣe pẹ̀nkẹlẹ́mẹ́sì.
Táwọn ọmọ bá wá dé, àwọn ọmọ wa sọ pé àwọn ní di West African kinní kan, ìwé kan, wọ́n máa gba bí owó bíi 3 lọ́wọ́ àwọn bàbá wa.
Wọ́n sàfẹ́ kàwé náà ni, kọ́ kàwé náà ni.
Ẹ wo.
Ṣùgbọ́n a ti dúpẹ́ báyìí pé wọ́n ti tún padà ń kówó léèdè Yorùbá o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́run, tá a bá padà dé, a bọ̀ sí abala eléyìí tó kàn ẹ lẹ́ńbẹ̀ wọn, abala ètò ààbò òun náà la fẹ́ bọ́ sí. Ẹ kú kalẹ̀.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala fìjìláńtẹ́ òun náà ni àwà yìí, kí ẹ sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ lágbègbè wa. Tá a bá tún wá fẹ́ sọ, ẹ jẹ́ á sẹ́nu sọ o, ẹ má jẹ́ á sọ àwọn nǹkan tó bá lè ba afẹ́fẹ́ jẹ́.
Pẹ̀lú èyí tí ó bá afẹ́fẹ́ lọ.
Ẹ má jẹ́ á sọ tí ó ba afẹ́fẹ́ jẹ́ o. 070477064, 07047. Ẹ ló, ẹ káàárọ̀ yìí o.
Hello, ambassador.
Ẹ káàárọ̀, Mr. Kókó, ẹ káàbọ̀.
Ọ̀gá wa kò ní bàjẹ́, mo fi yín púpọ̀.
Ẹ mọ̀ ṣeun.
Ọlọ́run ní fìkẹ́ ìṣàlàáfíà ara yín.
Àmín o.
Ní ọ̀rọ̀ tí mo sọ ní ìjẹta pẹ̀lú wáyà kẹ́ tí owó ní ọ̀dọ̀ wa ní Mialọ́mù àti àwọn nẹ́pọ̀ ọ̀dọ̀ wa, wọ́n ti bá wa ṣe lẹ́yìn ní àná.
Wọ́n ti wá ṣe.
Wọ́n ti bá wa ṣe lánàá, àdúpẹ́ lọ́dọ̀ wọn. Ọlọ́run nípa ọ̀rẹ́ ṣe wọ́n.
Àmín.
Ní ọ̀rọ̀ tàbọ̀ tá a sì sọ yẹn náà, ẹ dẹ́kun, gbogbo àwa tá a bá jẹ́ tá à ń lọ ní oko àjágbẹ̀, ẹ dẹ́kun, gbogbo àwọn security tá a bá ti bá lójú ọ̀nà, bọ́jẹ́ wàsó, bọ́jẹ́ múrí márùn, ẹ̀jẹ̀ máa fi ṣe kékeré yá fún wọn, nítorí àwọn náà là á máa bá lójú ọ̀nà lọ́kẹ́ ó fi máa balẹ̀ pé lílọ tí ń lọ yìí, ọkàn mi balẹ̀. Ọlọ́run ti fi nǹkan ẹni wá ṣòfò.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà tẹ́ fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò. Ẹ lọ, ẹ káàárọ̀ yìí o.
Óbí o.
Ẹ ra sà, ẹ káàbọ̀ sà.
Àbọ̀ olóyìnbó.
Abẹ́rẹ́ kéré yóò dáa fún yín o.
Ẹ káàbọ̀ padà sà.
Ẹ dẹ́kun, ẹ bá wa rọ gbogbo àwọn alága ìjọba ìpínlẹ̀ pátápátá nípínlẹ̀ Ọ̀yọ́. Ká tó dìbò, aláàtún ni àwọn ṣe ni. Ìbókun ọ̀túnla asọ́fọ́mọ Mákindé pé Adégbìtẹ́ sọ fún ní rest house ní Kòso nísẹ́yìn pé ọ̀nà Ẹ̀gẹ́nẹ́sádó àwáyé before 1960 lọ́nà yìí ti wà ń bẹ̀. Wọn ò tọ́ọ̀ṣì ẹ̀. Ọkọ̀ bàbá olóyìnbó gírèdà òde bẹ̀ rí. Ẹ́ ibi tá a bá fa dìbò tán before another election, ibo là ń lọ? Kí là á wí fún wọn lágbègbè? Nàìjíríà ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o. Before election, á ti mẹni tí ó ṣèjọba o.
Ǹda.
Bàbá olóyìnbó.
Àbá ti bínú, ẹ má bínú, ṣe gbọ́, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún, wọ́n ó dẹ̀ gbégbèsè lórí ẹ̀. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, ó kọ́ yín bẹ́ẹ̀ tí ń pè.
Ó bí o, abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti òrèrè sáà.
Mr. Oríyọmí Ìwéré ilé, ẹ káàbọ̀, ẹ sà.
Ẹ̀ka. Tó lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, bí bàbá yẹn sọ, bàbá olóyìnbó tiẹ̀, èmi rọ àwọn olóṣèlú wa. Tí wọ́n bá fẹ́ mú àwọn èèyàn tó máa ṣe àwọn ìjọba láti bí kánsọ́lọ̀ àbí chairman àbí nǹkan, wọ́n máa mú àwọn tó wà ládùúgbò, wọ́n máa lọ mú yẹn wájúwájú mọ́. Tó ẹlòmíì lọ bá lọ mú aláṣọ wájú, kò ní mọ̀ sòrò tá a fèsì lé. Tó tóun bá ti ṣèjọba tí àbí nǹkan yóò gbogbo tó rí tó ṣe yóò kó lọ ni. Tó wọ́n máa mú àwọn tó wà nítòsí náà tójú wọn dínà tí a lè máa sọ́dọ̀ pé tó kù tó kù ní. Àwọn Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, àní ṣe lásẹ̀ o. Nàìjíríà ò sì ní bàjẹ́, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹni wálẹ̀ lágbára Ọlọ́run láhàlá pátá.
Ìlàbìlà, ẹ ṣé o. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè.
Tẹ́ fi dá sí i. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí o, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Orúkọ mi ni Wálé látòkè o.
Mr Wálé Òkè o, ẹ káàárọ̀.
Ẹkùn àrọ àwọn tó ń ṣe ọ̀nà Gẹ̀nẹ́sì àlálùbọ̀ yẹn àtìrọ̀jọba wọ́n dẹ́kun bá amójútó ọ̀nà yìí. Orí pé òjò tó ti ń bọ̀ wá. Orí pé òjò tó dé yọ̀dọ̀ gbà mọ́ ọ lọ́wọ́, wọ́n dẹ́kun. Wọ́n ṣàánú wa lókè o. Àgbẹ̀dọ̀sà.
Ẹ ṣeun. 070477064, 070477064. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí, a kú bí ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Tílẹ̀ bá sú lónìí yóò di 15.
Àbí? Bẹ́ẹ̀ni, ọ̀dà méjì ni.
Tílẹ̀ bá ti sú.
Àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ́ni.
Ó ti yé.
Èwo ló ń rẹ́rìn sí báyìí?
Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Láti Gàngàn ni.
Ó kọ yín láti Gàngàn, à ń gbọ́ yín o.
Láti ìlú à ń gbọ́ yín sà o.
Ìrò láti ìlú Gàngàn.
Yes, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín o.
So àwa àníná ní Gàngàn láti bí ọdún 10 sẹ́yìn báyìí.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ yí rédíò yín lẹ̀ ká lè gbádùn yín.
Hello.
Yes, à ń gbọ́ yín báyìí.
Láti Ìbàràpá méjì láti.
Ẹ wá níná láti bí ọdún 10. Ayi. Mo bí Minister for Power ó wá sọ́dọ̀ wọn jò ní ni. Mo lọ sí Ìbàràpá ń jò ní.
Kò yé wa mọ́ o. Ẹ òkè o tí wọ́n sọ tí àbí.
Ẹ ìgòkè ò lè sọ pọ́dún 10 ń tà wọ́n.
Ẹ Ẹ iná dé, ṣùgbọ́n láti gbà wọn ààrẹ náà mọ́.
Ìjọ tí mínísítà wa iná dé. Àwọn náà-
Ìgò ni mo fi lọ sọ mi láàárọ̀ yìí. À ń parọ́ fún ọ, owó ni.
Bóyá ó kọ́ èmi náà bá ṣe ń fi gò lọ.
Látà nígbà tí a wà ní ilé ẹ̀kọ́
Èmi máa àwa máa ń jókòó lé ni. Eyín ti ka látàlẹ́, ń wà á gbé sábẹ́ pílò.
Alẹ́ àná tí mo fẹ́ sọ, aṣọ tí mo fẹ́ lọ yìí tí mo fẹ́ wọ̀ lónìí ti rún o. Bó ni wàá ṣe báyìí? Èyí tún lè dìde mọ́, ó ti rẹ̀ mí. Ọba ilé láàárọ̀ ń fi ìgò lọ. Mo jí báyìí, ìgò ni mo fi lọ.
Ó ti tètè kó sí.
Ìgò.
Àwa èmi máa ń ka sábẹ́ pílò ńgbà yẹn ni. Yóò ti yọ gétọ̀ kílẹ̀ tó mọ́.
Ó ti dà.
070477064. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sá.
Yes, ó kọ́ yín bẹ̀lẹ̀ tí ń pè.
Ṣé o?
Naam.
Àkúrètò.
Yes.
Àdébètò náà jẹ́ o.
Àmín.
Adébáyọ̀ láti Ṣakí.
Mr Adébáyọ̀, à ń gbọ́ yín o.
Ẹ ṣé o, Obi.
Ẹ káàárọ̀ sà.
Ṣakí yóò ẹ kúṣẹ́.
Yes, àdúpẹ́. Èwo lẹ fẹ́ dá síbẹ̀?
Nípa àwọn ètò ààbò náà ni.
À ń gbọ́ yín. Ah, kí ni ẹ máa ń lọ ń padà mọ́ ni?
Òun lọlẹ̀. Ẹ gbé sókè díẹ̀ sí
Ẹ má bínú, ó ń lọ ń padà ní àgbádùn yín dáadáa.
Àìpé nẹ́tíwọ́ọ̀kì ni.
Ẹ má bínú, nẹ́tíwọ̀kì ni. 0704. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Ìyá bára kan pọ̀ mọ́.
Wọ́n yín bára ẹ káàárọ̀ mà.
A kú ètò, kò ní bàjẹ́, àníṣèwé o.
Ẹ rà mà.
Ṣé rí, mo fẹ́ rọ àwọn èèyàn wa pẹ̀lú à ń gbálẹ̀ jọ ní ṣọ́ọ̀bù. Tí wọ́n bá wá gbàjọ tó bá dalẹ̀, wọ́n dáná sun. Tí wọ́n bá fẹ́ dáná sun, kí wọ́n dákun torí Ọlọ́run, wọ́n máa dókun, wọ́n máa pa. Kí wọ́n má filẹ̀ lọlé o. Wọ́n má filẹ̀ lọlé o, à ń rí dáadáa o. À ń sì ń pariwo, wọn ò gbọ́ o.
Ìyá onípọ̀nmọ́.
Tọrọ ni o. Ẹ bá ti ń sun nǹkan nú ọjà, ẹ mọ́ paná kó kú fínfín, ẹ paná kó kú fínfín. Gbogbo náà là ń ṣe, là ń pariwo.
Bẹ́ẹ̀ni, àsìkò ẹ̀rùn la ṣe wà yìí.
Àsìkò ẹ̀rùn la wáyé o. Tí iná bá ti mú nǹkan kan báyìí, yóò àwọn kan tí ó careless nìbàdàn kọ́ ni wọ́n sì ń sun kókó ní ẹ̀gbẹ́ ilé epo. Kókó ó ti ràn mára fẹ́ǹsì ilé epo. Mo ní nígbà tí ì bá yẹ pé èèyàn ò ní àròjinlẹ̀ náà, òun sungbó ní ẹ̀gbẹ́ ilé epo, ó ò tí ẹ̀ bẹ̀rù. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí o, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Aliu láti ìlú Òkè Ìrọ̀ndé.
Mr Aliu, ẹ káàárọ̀.
Yes, ẹ káàárọ̀ sir. Yes, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o.
Yes.
Yes, iléeṣẹ́ tí kò ní jóná.
Àmín o.
Yes. Mo ní ṣe rí ọ̀nà tí wọ́n ń ṣe láti Ìsàlàfà lọ Ìgànná yẹn, ṣe rí ọ̀nà yẹn, jẹ́ bá rọ àwọn ìjọba wa kó ètè bá mójútó ọ̀nà yẹn kọ́ sá. Àkọ́kọ́, ọ̀nà yẹn ó ti ń pẹ́, ó dẹ̀ tún ó tún jẹ́ káwọn èèyàn máa àwọn èèyàn ń lásìdẹ́ǹtì ń bẹ̀ kọ́. Wọ́n kàn ṣe gbogbo ẹ̀ sílẹ̀ ni, wọn ò mọ́nítọ̀ rẹ̀, wọn ò sẹ́fíìsì. Ìjọba rẹ̀, àwọn ìjọba wa kọ́ ètè bá mọ́nítọ̀ rẹ̀. Jẹ́ lórí ọ̀rọ̀ náà, iná tọ́ lọ́ fà wá láti Ìsẹ́yìn náà, àrí iná lọ́ àárín ọjọ́ 2, wọn ò tún mú dé mọ́ ní ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Jọ, ẹ bá rọ àwọn ìjọba.
Ẹ̀yin náà ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, tó ìjọba wa àti òṣè ti iléeṣẹ́ tí kò ní jóná.
Abẹ́rẹ́ kéré ó ṣe yẹn.
Wá nǹkan ṣe sí.
Nípa ti wá nǹkan ṣe sí yẹn.
Mínísítà ti wà.
Àbí?
Ah, nígbà mínísítà sì wà, gbogbo nǹkan ìsáfẹ́ la béèrè.
Àbí? Ah, ah. Ẹ tún wà ní káwá nǹkan tí àwa tó yọ óbì ọ wà nǹkan tí Ẹ fọkàn balẹ̀.
Abẹ́rẹ́ kéré ti gbọ́. Hello.
Yọ wà nǹkan ṣe sí.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí, ó kọ́ ibẹ̀rẹ̀ tí ń pè naam.
Àkìyìn o. Iṣẹ́ ètò láti Ṣakí ni o.
Ó kọ́ yín láti Ṣakí.
Láti ìlú Ṣakí.
Rahman Adébáyọ̀ Alágbó láti Ṣakí.
Yes, à ń gbọ́ yín, Mr. Rahman.
Ẹ dákun, abẹ ìjọba kí wọ́n dákun, wọ́n bá mójútó ọ̀nà lọ sí ìjálẹ̀ ọ̀dà ní Ṣakí yẹn. Ọ̀nà yẹn ló lọ já sí ibi tí wọ́n ti ń kó àwọn nǹkan oko wọ̀lú, àwọn ọ̀rọ̀. Ọ̀nà tó lọ sí Iléṣà. So ọ̀nà yẹn ó lágbára gẹ́, páńpẹ́ ikú gẹ́ ló wà ń bẹ̀. Àwọn kòtò kòtò pọ̀ láàrin yẹn. Kọ́lọ́run bá kó ṣàánú wa.
Ṣé federal road ni àbí state road? Ẹ sà, ṣé federal road ni àbí state?
Ah, federal road ni, ó lọ jáde sí Iléṣà.
Ìgbà tẹ́ ẹ ti ń sọ pé Iléṣà yẹn náà ló jẹ́ kí n máa béèrè. Ìjọba náà ń gbọ́ báyìí, àwọn ìjọba náà ń gbọ́. Nígbà tó ti jẹ́ federal road yẹn, ìjọba náà ń gbọ́, lágbára Ọlọ́run ó sì tètè ṣí ojú àánú wo bẹ̀. Ẹ jẹ́ kí á gbé ìpè ẹyọ kan sí ká máa dágbére fún ti tàárọ̀ yìí. Kí hello, ẹ káàárọ̀ o. Hello, hello, wọn à lò ẹ jẹ́ àwọn máa dágbére fún tàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ètò eléyìí tí a gbé jáde láàárọ̀ yìí. Táwa bá ń ṣe tẹ́yìn ò bá sí ń bẹ̀, kò sí nǹkan kan tí àwa fẹ́ ṣe nítorí pé ẹ̀yin wà ń bẹ̀, òun náà ni ìròyìn fi ń dùn lẹ́nu tiwa náà. Àwa dúpẹ́ pé ńgbà tó tún tó àkókò ẹ̀ tún bá wa dá sí bó ṣe yẹ kẹ́ ẹ dá sí pẹ̀lú ìjọmọlúàbí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá a dúpẹ́ pé gbogbo nǹkan tá a ní kẹ́ ẹ ṣe, òun náà lẹ̀ ń bá wa ṣe. Ẹ̀yin náà ò ṣe tí ó lè kó bá iléeṣẹ́ rédíò yìí, ń bó jẹ́ pé iléeṣẹ́ rédíò yín náà ni ní tó bá sì ti bá ojú ó gbúdọ̀ bá mú. Adúpẹ́ o wípé ẹ̀yin wà ń bẹ̀. Ṣùgbọ́n kó tó di pé màá máa dágbére láàárọ̀ yìí, ọlọ́jọ́ bí ọ̀kan lára Sọ̀rọ̀sọ̀rọ̀ ló náà, agbóhùnsáfẹ́fẹ́ ni Bólúwa ti fẹ́ Deborah Ọlábíyì.
káàkiri ọmọ ọlọ́jọ́ ìbí èyí yìí.
Òní ní ọjọ́ bí ẹ, we wish you happy birthday, Bólúwa ti fẹ́ Deborah, ọ̀rẹ́ Ìtura Olúwa Adéníjì ni, ọmọ ìlú òkè òun bíbá yìí náà ni Bólúwa ti fẹ́ Deborah Ọlábíyì. We wish you happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o, àlékún àrísìkí, àlékún ògo, àlékún ìgbéga, gbogbo nǹkan tó fẹ́ Ọlọ́run abẹ́ fẹ́, gbogbo nǹkan tẹ́mi ẹ kọ̀ Ọlọ́run abẹ́ ẹ kọ̀ lágbára Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lọ́la láhàólá wàlà kò wátá ìlà lọ́la àwọn aláṣekù, gbogbo tá a wí yọ dàṣẹ bó ṣe jẹ́nu. Bólúwa ti fẹ́ Deborah Ọlábíyì, happy birthday to you.
Long life and prosperity.
and Prosperity. Hip hip hip.
Hooray.
Hooray. Kéèkì mi ìsọ̀fẹ́ o.
Lẹ́yìn àwẹ̀.
Ìgbọ̀fẹ́ o kéèkì mi o, torí ọmọ yẹn náà tèmi náà béèrè lọ́wọ́ ẹ̀ kò fún mi. So ẹ nà Mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ kò fún mi.
Kò fún ọ. Ah, mo ti mọ nǹkan tó lè béèrè.
Kí ni?
Ó sì ti mọ̀ pé òun ò lè fún ọ.
Ní kí Ní kí ní kí mo béèrè lọ́wọ́
Já mọ́ dágbére. Ẹ ṣeun ẹ̀yin ará ilé tẹ̀ gbọ́ wa wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ mọ́ pa máìkì yìí o. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìròyìn àjímúná pé ẹ dúró tì wá bíi ká ṣe ọ̀ràn. Àmọ̀rírì yín o pé ẹ̀ ń gbọ́ wa, pé ẹ̀ ń wò wá lójú òpó ayélujára. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí, a kí yín. Ẹ̀yin tẹ́ ẹ ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lójú òpó ayélujára, ọwọ́ tẹ́ ẹ fi tẹ àtẹ̀jíṣẹ́ òun, ọwọ́ náà kò ní rọ. Ojú tẹ́ ẹ fi wò wá, ojú yín ò ní fọ́.
Àmín o. Àmín.
Àláfíà ara wa kò ní di fíafíà.
Àmín.
Ẹ jẹ́ a jọ pàdé tó bá di alẹ́ òní lórí ètò Àṣà Dáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
Náà èmi àti yín á tún pàdé lórí sọ̀rọ̀ sókè tó bá di ọ̀sán ìní. Gbogbo ọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ fẹ́ sọ lórí àwọn conferences tó lọ tó kọjá, ẹ̀já máa pàdé lọ́sàn-án. Ẹ wàá sọ̀rọ̀ sókè gbogbo bó ṣe ń dùn wá lọ́kàn ní tá a fẹ́ àti tí wọ́n ti ní. Abẹ́rẹ́kẹ́rẹ́ ti sọ pé wọ́n ní gómìnà náà tún lè wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Títí ọ̀sán ọ̀hún, ambassadọ̀ Lánrewájú Álímì ló kọ̀ mí. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.